Ẹ pray ma, ẹ gba open prayer fún wa.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayé ayé Ọlọ́run ìyanu, Ọlọ́run májẹ̀mú, àyìn agbẹ́yìnga ṣe yín lọ́ba.
Amen. Amen.
A dúpẹ́, a sọ wípé ẹ ṣé, Ọlọ́run tó jẹ́ ìwà ní gbogbo ìgbà, Ọlọ́run tí kò fi wá sílẹ̀, Ọlọ́run tó ń pa wá mọ́, Ọlọ́run tó ń dáàbò rẹ̀ bò wá, Ọlọ́run tó ń lànà ẹ̀fà tó ń ṣẹ́gun fún wa. A yìn ọ́, a gbé yín ga láṣálẹ̀.
Thank you, Lord.
A dúpẹ́ ńlá tẹ́ tó fi fún wa. A dúpẹ́ fún àánú ńlá ta tún rí gbà lóṣù òní
Thank you, Lord.
lórí àwọn èso tẹ́ fi fún wa. A dúpẹ́ Ọlọ́run tó jà lójú ẹkún, tó jà lẹ́ẹ̀kí èṣe lórí wọn. Ọlọ́run tó ní ọjọ́ àkọsílẹ̀ ibi lórí ẹnikẹ́ni wọn. A gbé orúkọ ìgbà lóru òní, Olúwa ẹ gba ọpẹ́ wa.
Amen.
Àjò tí òní tá a rìn, a yìn lógo Ọlọ́run tó ṣọ́ wa lọ, tó ṣọ́ wa bọ̀. Ọlọ́run tí ò farapa ní tara àti ní tẹ̀mí. Gbé orúkọ ńlá yín ga lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
Amen.
Lógo fún tẹ́ ń ṣe lórí òkè yìí. A dúpẹ́ fún ọwọ́ agbára yín. A dúpẹ́ fún ìwà láàyè yín.
Thank you, Lord.
A dúpẹ́ fún ìgbà tí ọ̀run wa ń ṣí.
Thank you, Lord.
A gbé orúkọ fún ẹ̀mí mímọ́ tó ń darapọ̀ mọ́ wa.
Thank you, Lord.
A gbé orúkọ yín ga, Ọlọ́run àánú, fún ogun tẹ́ ń bá wa ṣẹ́ ní gbogbo ìgbà. Lórúkọ Jésù Kristi, Olúwa ẹ gba ọpẹ́ wa.
Amen.
Ọlọ́run, Olúwa ẹ gba ìyìn wa. A dúpẹ́ májẹ̀mú.
Amen.
A gbé yín ga torí pé ẹ mú ìlérí ayọ̀ yín ṣẹ fún wa. Ẹ ń pa májẹ̀mú yín mọ́. A gbé yín ga lóru òní, Olúwa ẹ gba ọpẹ́ wa.
Amen.
Jésù Kristi, a dúpẹ́ lórí ìpè yìí, a dúpẹ́ lórí òkè yìí, a dúpẹ́ fún ìfòróyìn orí ìránṣẹ́ yín, a dúpẹ́ fún ọwọ́ agbára tẹ́ fi gbé wọn ró, a dúpẹ́ fún agbára tẹ́ fi fún wọn, a dúpẹ́ Ọlọ́run àánú fún ìyanu tẹ́ ń ṣe nínú ayé wọn, a dúpẹ́ lórí ìdílé wọn, lórí ọmọ, ọkọ ọmọ, aya ọmọ ọmọ.
Thank you, Lord.
A gbé yín ga lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ tẹ́ gbélé wọn lọ́wọ́. A dúpẹ́ ògo ológo ẹ̀jẹ̀ ó di tiwọn, ẹ̀jẹ̀ ó di
Thank you, Lord. Ṣé o Jésù.
A dúpẹ́ ẹ̀jẹ̀ wọn fi ọmọ dí ogun, ọkọ ọmọ, aya ọmọ, ogun.
Ah, ṣé o Jésù.
A gbé yín ga lọ́pọ̀lọpọ̀ lórúkọ Jésù, Olúwa ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ ṣe ń túlẹ̀ ń bá wọn tú, bọ́n ṣe ń dèlẹ̀ ń bá wọn dè.
Amen. Ṣé o Jésù.
A yìn lógo Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ gba ọpẹ́ wa.
Amen.
Àánú ọba tó wà ní ìhà tiwọn. A dúpẹ́ fún ìran àti ọ̀nà àbáyọ ètò ẹ̀ là fún wọn ní gbogbo ìgbà. A gbé yín níbi tẹ́ ẹ mú wọn dé, ibi tẹ́ ẹ mú wọn lọ.
Thank you, Lord.
A dúpẹ́ nítorí pé ìpàdé orí òkè gbógun mi, a yìn lógo torí pé Ọlọ́run ń jọba.
Thank you, Lord.
Lórúkọ Jésù, Olúwa ẹ gba ọpẹ́ wa.
Amen.
Mímọ́, ẹ gba ìyìn wa. Ọlọ́run ayérayé, à ń dúpẹ́ lọ́wọ́ yín fún tẹ́ fi ṣe ní àṣálẹ́ yìí.
Thank you, Lord.
Àṣe tó tẹ́ ṣe láàrin wa ní ọ̀sẹ̀ tó kọjá. A dúpẹ́ ogun ayé àwọn ọmọ wa tẹ́ ẹ gbé mì.
Thank you, Lord.
A dúpẹ́ ogun tẹ́ ẹ bá ọmọ wa ṣẹ́.
Thank you,
A dúpẹ́ ọ̀nà àbáyọ tẹ́ ẹ là fún wọn. A dúpẹ́ torí pé ẹ gbá àwọn ọmọ wa dìde. A yìn lógo torí pé ẹ àti iṣẹ́ ìyanu ayé wọn.
Ṣé o Jésù.
A dúpẹ́ Ọlọ́run ìyanu ọba tó dá àfòróyàn ọ̀tun ẹ̀jẹ̀ Jésù fẹ́ dáàbò wọn.
Thank you, Lord.
A gbé yín ga fún ààbò yín lórí ayé wọn àtàmì ìfẹ́ ṣe sí wọn lára. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ yóò gbọmọ lọ́wọ́ wa.
Thank you, Jesus.
Ẹ̀jẹ̀ wọn fọmọ wa fún. Ẹ̀jẹ̀ wọn fi kan gbà kan lọ́wọ́ wa. A yìn ọ́, Olúwa gba ọpẹ́ wa.
Ṣé o.
A dúpẹ́ orí tẹ́ fi fún wa gbogbo, ẹ̀jẹ̀ wọn dorísun ìbànújẹ́ fún wa.
Amen.
Ògo ni forúkọ yín, Ọlọ́run gba ìyìn wa.
Amen.
Lórúkọ Kristi, gbogbo ẹ̀ṣẹ̀ wa, Olúwa ẹ dáríjì wá. Gbogbo ibi tá a ti ṣẹ̀ yín, gbogbo ibi tá a ti mójú ògo yín bínú, gbogbo ibi tá a ti dúpẹ́ tá a ti yìn yín tó, gbogbo ibi tá a ti mọ̀ wá wù tó, gbogbo ibi tá a ti kàn yín mágbélébùú lẹ́lẹ́kejì inú wa àti ìṣe àti èrò wa, lórúkọ Jésù Kristi. Torí pọ́rọ̀ yín pé wípé gbogbo ẹ̀ṣẹ̀ ni ó ní ìdáríjì, Olúwa ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀ṣẹ̀ tó dúrà wa, ẹ̀ṣẹ̀ tó lè mú ká má rí àánú gbà lónìí, ẹ̀ṣẹ̀ tó lè mú kí ká gbàdúrà gbànú, lórúkọ Jésù, Olúwa ẹ dáríjì wá.
Amen. Amen.
Ọlọ́run, ẹ fàwọ́ ẹ̀ṣẹ̀ wa ya. Olúwa ẹ sọ ìwọ ẹ̀ṣẹ̀ wa jóná, kẹ́ sọ wá di mímọ́.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ fi sọ wá di mímọ́ ní orúkọ Jésù.
Amen.
Ọlọ́run á wá fi ìpàdé òní lé yín lọ́wọ́. Ẹ̀mí mímọ́, ó yẹ darapọ̀ mọ́ wa.
Amen.
Ẹ̀mí darapọ̀ mọ́ wa. Ọ̀run ẹ̀ wa lóru òní, Olúwa ẹ jẹ́ kó ṣí ní orúkọ ìránṣẹ́ ń tẹ́ lò fún wa, ẹ̀dà ìfòróyàn tún lù wọ́n.
Amen. Amen. Amen.
Iṣẹ́ ìránṣẹ́ tí òní, Olúwa gbé wọ̀ wọ́n. Okun tí wọ́n ẹ̀sùn ní, Ọlọ́run ẹ gbé wọ̀ wọ́n.
Amen.
Ìfòró ẹ dàlú wọ́n.
Amen.
Lórúkọ ẹ̀rọ wọn ní agbára ọ̀rọ̀, ẹ̀rọ agbára iná, ẹ̀rọ wọn ní agbára àṣẹ lórúkọ Jésù Kristi.
Amen. Amen. Amen.
Lónìí, gbogbo tó a bá tú, Olúwa ẹ bá wa tú lórí ọmọ wa.
Amen.
Bá dè, ẹ̀mí mímọ́ ẹ bá wa dè. Gbogbo àwọn ọmọ wa, ẹ̀mí mímọ́ ogun ọ̀run ẹ bá wa kọ́.
Amen.
Gbogbo àwọn tó bá lórí àwọn ọmọ wa lórúkọ Jésù, Ọlọ́run ẹ ṣe fún wọn.
Amen. Amen.
Ayérayé rí yín o. Ọlọ́run ẹ gbàkóso lónìí lórúkọ Jésù.
Amen.
Nígbà tá a bá padà wá níjọ́ mẹ́jọ òní, Ọlọ́run ẹ̀já ní ẹ̀rí, ẹ̀já ní lórúkọ Jésù, ẹ̀já yìnyín lógo.
Amen.
Gbogbo ibi tí àwọn ọmọ wa mọ́, gbogbo ibi tí ọmọ wa lè wà lójú kan, gbogbo ibi tí wọ́n lè fọ̀rọ̀ jọ ọmọ, Olúwa ẹ lọ tú wọn sílẹ̀.
Amen. Amen.
Ògo ìwọ yín, àyìn agbẹ́yìnga ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Amen. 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 Jesus' name, fire. Thank you. God bless you. Mo kí àwa òbí sínú ìpàdé tí o ní. Mo gbàdúrà bó ń jẹ bí wàhálà bí a ṣe ń ṣe wàhálà lórí àwọn ọmọ ẹ lọ́sànán lóru tá à ń gbàdúrà kó tó yẹ ká sùn tá a tún ń gbàdúrà fún wọn. Oore ọ̀fẹ́ àti agbára tí gbogbo wa máa fi jó oúnjẹ ọmọ á wọnú ayé wa lọ in the name of Jesus Christ. A ní ṣiṣẹ́ fẹ́lòmíràn láti jẹ o. Wàhálà wa ò dẹ̀ ní di asán lórúkọ Jésù. A tún fẹ́ lọ gbàdúrà fún àwọn ọmọ yẹn ní wákàtí.
Amen.
Gbogbo ẹnikẹ́ni tó rí làálàá wa tó lọ dúró sọ́jọ́ iwájú wa, ogun ọ̀run á run wọ́n dànù in the name of Jesus Christ.
Amen.
Gbogbo ẹnikẹ́ni, gbogbo àwọn èèyàn ìkà tó ń wo làálàá tá à ń ṣe lórí àwọn ọmọ ẹ lọ́sàn-án àti lóru, tó bá lè lọ dúró sọ́jọ́ iwájú àwọn ọmọ yẹn kó tó rí iṣẹ́ ṣe, mo pa á láṣẹ ni, mi ò dá lábàá, ilà lanu á gbé wọn mì in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó ń fi iṣẹ́ àmọ́ yọ ọ́ lẹ́nu, gbogbo ẹnikẹ́ni tó ń fi ọjọ́ iwájú wọn yọ wọ́n lẹ́nu, ọ̀run á ṣe á dá sẹ̀ríà fún wọn in the name of Jesus Christ.
Amen.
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 Ẹ já lọ yin bàbá yẹn, ẹ já pé ọwọ́ ẹ̀ sọ̀kalẹ̀ sáàrin wa kó tó wá dábìrà láàrin wa ní wákàtí. Ẹ jẹ́ ká lànà ká bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, yàn lógo, mo yàn ọ́, mo yàn ọ́ lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ ọmọ, lórí aya ọmọ, lórí ọmọ ọmọ. Mo fi ìyìn àtọpẹ́ fún yín torí pé kò sẹ́ni tó dàbí yín. Èmi ò yàn ọ́ bàbá, èmi ò yàn ọ́ bàbá, tilétilé mi o, èmi ò yàn ọ́ bàbá, tẹbítẹbí mi o, èmi ò yàn ọ́ bàbá, àdàgbà má pààrà oyè o, èmi ò yàn ọ́ bàbá, ọba tó lakọrin kẹsẹ̀, èmi ò yàn ọ́ bàbá, èmi ò yàn ọ́ o, èmi ò yàn ọ́ o bàbá, èmi ò yàn ọ́ bàbá, èmi ò yàn ọ́ bàbá, ọba àwọn ọba, èmi ò yàn ọ́ bàbá, ọba tí kò yí padà o. Èmi ò yàn ọ́ bàbá, èmi ò yàn ọ́ o. Èmi ò yàn ọ́ o bàbá, ilé mi yàn ọ́ o. Èmi ò yàn ọ́ o bàbá, ọ̀dẹ̀dẹ̀ mi yàn ọ́ o. Èmi ò yàn ọ́ o bàbá. Èmi ò yàn ọ́ bàbá lórí àwọn èso mi, èmi ò yàn ọ́ bàbá lórí àwọn ọmọ orí òkè yìí o, èmi ò yàn ọ́ bàbá, èmi ò yàn ọ́ o. Èmi ò yàn ọ́ o bàbá, ilé wa yàn ọ́ o. Àwa ò yàn ọ́ o bàbá, ilé wa yàn ọ́ o. Àwa ò yàn ọ́ o bàbá. What shall I render? What shall I render? What shall I render to you, O Lord? I will praise O Lord and shout hallelujah. What shall I render to you, O Lord? What shall I render? What shall I render? What shall I render to you, O Lord? I will praise O Lord and shout hallelujah. What shall I render to you, O Lord? To you, Lord, be honor glory. Oh. To you, Lord, be honor honor. To you, Lord, be honor glory. Oh. Adoration forevermore. To you, Lord, be honor glory. Oh.
To you, Lord, be all the honor. To you, Lord, be all the glory. Oh, adoration forevermore. Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu ọ̀ bàbá. Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu ọ̀ bàbá. Ẹnu omijé wa nù o, ẹ sẹ́kún wa dẹ̀rín o. Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu o bàbá. Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu ọ̀ bàbá. Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu ọ̀ bàbá. Ẹnu omijé wa nù o, ẹ sẹ́kún wa dẹ̀rín o. Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu o bàbá. Mélòó ni oró nínú oore tí bàbá ṣe o? Mélòó ni àrò nínú oore tí bàbá ṣe o? Oore rẹ̀ mà pọ̀, ó ju yanrìn òkun náà. Mélòó ni àrò, àbí ká ṣá máa dúpẹ́? Oore rẹ̀ mà pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni àrò, àbí ká ṣá máa dúpẹ́? Òṣòre mélèé gbàgbé rẹ̀ o bàbá lórí òkè yìí, òṣòre mélèé gbàgbé o. Mélèé gbàgbé oore rẹ̀ Jésù. Ẹ ṣoore, ẹ ṣoore mélèé gbàgbé. Lórí ilé wa, ẹ ṣoore mélèé gbàgbé rẹ̀ o bàbá o, ẹ ṣoore mélèé gbàgbé. Ẹ ṣoore mélèé gbàgbé rẹ̀ o bàbá o, ẹ ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé oore rẹ̀ Jésù. Ẹ ṣoore, ẹ ṣoore mélèé gbàgbé. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹ rẹ̀ o. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹ rẹ̀ o. Ọba tó dá wa sí dòní o. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹ rẹ̀ o. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Ọba tó dá wa sí dòní o. Ìyìn ló ń fẹ́. Ọba tó dá wa sí dòní o. Ìyìn ló ń fẹ́ o. Ọba tó dá wa sí dòní o. Ìyìn ló ń fẹ́. Jésù tó dá wa sí dòní o. Ìyìn ló ń fẹ́ o. Bàbá tó dá wa sí dòní o. Ìyìn ló ń fẹ́. Wọ́n yìn ọ́ bàbá mi, wọ́n yìn ọ́ o. Wọ́n yìn ọ́ Ọlọ́run mi, wọ́n yìn ọ́ o. Adáni má sì règùn o, wọ́n yìn ọ́ bàbá. Lórí òkè yìí o, wọ́n yìn ọ́ bàbá mi, wọ́n yìn ọ́ lórí àwọn ọmọ wa, lórí ọmọ ọkọ máa yá mọ́ ni. Wọ́n yìn ọ́ bàbá mi, wọ́n yìn ọ́ o. Adáni má sì règùn, wọ́n yìn ọ́ bàbá. Á Olúwa, ẹ̀yin ló yẹ, ẹ̀yin ló yẹ bàbá, ẹ̀yin ló yẹ. Ẹ̀yin ló yẹ láti gba ògo. Jésù, ẹ̀yin ló yẹ bàbá, ẹ̀yin ló yẹ. Ẹ̀yin ló yẹ láti gba ògo, láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo. Jésù, ẹ̀yin ni. Ìyá bẹ́ẹ̀ sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Àsọmọ́nu, àsọkọnù, àdàmú. Bí ọ̀tá ṣe ń gbógun tó, pàápàá lórí òkè lọ́sẹ̀ yìí, gbogbo ìmọ̀ta Ọlọ́run sọ́dà sán. Àbá ẹnikẹ́ni dúró ìṣẹ́jú kan, kì í ṣe mímọ̀ ṣe wa o, kì í ṣe agbára wa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yàn ọ́ lógo lórí àwọn èso mi. Mo yàn ọ́ lógo lórí ọkọ ọmọ aya ọmọ, mo yàn ọ́ lógo lórí àwọn èso ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè yìí. Pẹ́yìn Ọlọ́run gbógun mi, ẹ̀ ń dáàbò bo àwọn ọmọ yìí, kì í ṣe mímọ̀ ṣe wa. Ẹ jẹ́ á dúpẹ́ oore àná ká tó béèrè fún mi. Bọ́ọ̀lù yẹn tiẹ̀ ń tọ̀ mọ́lẹ̀ sínú ọ̀nà wa, ẹ jẹ́ á gbéga, ẹ gbéga, gbéga, gbéga o, ẹ bá mi gbé Jésù ga o, gbéga. Lórí ayé mi gbéga, gbéga o, ẹ bá wa gbé Jésù ga o, gbéga. Mo yàn ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run o, mo júbà rẹ o. Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ègbè lẹ́yìn onígbàgbọ́, wá bá wa ṣe. Amen. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yẹn wa, torí pé a mọ rírì rẹ, a mọ títóbi rẹ, a gbé yín ga fún àánú tá à ń rí gbà, ògo ni fún orúkọ yín. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ wa lọ béèrè fún àánú lórí ayé wa, lórí ọmọ wa. Olúwa, mo béèrè fún àánú. Olúwa, fi àánú bẹ̀ mí wò àtèmi àtàwọn ọmọ mi àtọkọ àtaya. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní já rí, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́. Ó yẹ ẹ jẹ́ á sọ́ di àdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run àánú o. Mo wí pé képe ní wákà, mo béèrè fún àánú lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ilé mi, lórí ìdílé àwọn ọmọ mi níkọ̀ọ̀kan. Olúwa fi àánú bẹ̀ wá wò, ṣàánú fún wa.
Ro ti ẹ̀jẹ̀ ń tẹ́ta sílẹ̀ lókè Káfárì. Olúwa, ẹ sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́. Olúwa, sọ wá di mímọ́, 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 sọ wá di mímọ́. Fi àánú gbé wa wò, fàánú gbé wa ró, fàánú dì wá mú. Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, Olúwa, mo gbé àwọn ọmọ mi tọ̀ yín wá. Olúwa, tẹ́wọ́ gbà wọ́n lọ́wọ́ mi. Ṣé rí alẹ́ àwọn lè máa ní à ń repeat àdúrà ẹ̀ every week, à ń repeat ẹ̀ torí pé kò sẹ́lòmíràn tá a fẹ́ gbé wọn lé lọ́wọ́. Àwí ìyá àwọn obìnrin opó ni ó jẹ́ kọ́lọ́run kó dáhùn sọ́rọ̀ ẹ̀. Àlẹ́ lòmíràn, òun la gbọ́dọ̀ fi máa fi wọ́n lé wọn lọ́hùn lọ́wọ́ every week. Olúwa, àwọn èso mi ní tá bá ti fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́, kò sí tí Sátánì bá tẹ̀ fẹ́ lóun fẹ́ wọ ìwọlé wọn, kò ní sáyè torí pọ́n ti wà lọ́wọ́ Ọlọ́run. Akọ́pọ̀ orúkọ Olúwa ilé ìṣàgbára ni olódó sáọ̀bẹ̀ òye. Ó sọ fún Ọlọ́run, Olúwa, sọ àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún ìyàwó ọmọ ọkọ máa yá mọ́. The same thing ni a lè bí wọn láti inú wa, ṣùgbọ́n Ọlọ́run bí wọn fún wa kí ayọ̀ wa lè kú, ká lè jọ oúnjẹ ọmọ. Olúwa, mo fi àwọn ọmọ mi, àwọn atatẹ̀rò pé àwọn yẹn sì dọ́jọ́ iwájú, ẹ jẹ́ á gbàdúrà fún wọn ní wákàtí mọ́tẹ́ ní ká gbàdúrà fọjọ́ iwájú àwọn ọmọ yẹn, àwọn tó ti tó má rì tó ìwà lákàtà wa, a máa gbàdúrà fún wọn. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run pé Olúwa, jọ̀ọ́, nínú àánú àti ẹ̀mí àtàwọn ọmọ mi àtọmọ kọ́ máa yá mọ́. Olúwa, mú kó wọn wá síwájú yín. Olúwa, sọ wọ́n sínú orúkọ yín, kí èèrà kó má ṣe ṣe kí ni o, kó má ṣe rà wọ́n. Bí èèrà ṣe kéré tó yẹn, tó bá wà ní orúkọ Olúwa, kò sí èèrà tó lè rà wọ́n. Mummy, daddy, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà yẹn. Tí ìwà kan bá tẹ̀ ti wà nínú ayé wọn, tó bá ti wà nínú orúkọ Olúwa, kò sí èèrà yẹn, ó máa gbẹ dànù lẹ́sẹ̀kẹsẹ̀ ni, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹran ọkọ̀ tọ́lọ̀ fi hàn mí lórí ẹnìkan bí 2 months ago, ẹ̀ṣẹ́ mi yẹn bá ìrìn àjò, ó dẹ̀ wà nínú ayé ẹ̀. Ẹ̀gbà tọ́lọ̀ máa hàn mí tí àdúrà dójú ẹ̀, ó gbẹ, ẹ̀mí àìmọ́ yẹn gbẹ, ó wà lẹ́yìn ẹ̀ tó ti gbẹ. Ọwọ́ kan látọ̀run dẹ̀ fa, ó fa ìtókù jáde kúrò nínú ayé ẹ̀. Bí ìgbà ayé onítọ̀run ṣe yí padà nìyẹn. Kí ni kí la alágbára tó ń bá ọmọ ìrìn àjò wọn ò tí ì sí nínú Ọlọ́run ni. Tọ́lọ́run bá tẹ́ gbà wọ́n, kò sí agbára náà, máa gbẹ dànù ni. Tó dẹ̀ já lọ síwájú Ọlọ́run, Olúwa, àwọn èso mi rèé, mo kí n lè láyọ̀ lórí wọn, kínú mi kó lè dùn lórí wọn, bá mi sọ sínú orúkọ yín. Lọ́sàn-án, láàárọ̀, lọ́jọ́ ayé wọn, àárọ̀ wọn ni, ọ̀sán wọn ni, alẹ́ wọn ni, Olúwa, jẹ́ kó máa gbénu orúkọ yín, àti ìyàwó ọmọ, àtọkọ ọmọ, àtọjọ́ iwájú wọn, àti ògo wọn. Olúwa, bá mi sọ sínú orúkọ yín, kí n lè láyọ̀, kọ́kọ́ mi lè balẹ̀ láti ráyè sẹ̀yìn Ọlọ́run bó ṣe tá bó ṣe yẹ. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé. Ọlọ́run, má jẹ́ kí ohunkóhun kó má ṣe dí mi lọ́wọ́ láti ráyè sìn bó ṣe tá bó ṣe yẹ. Àwọn èso mi rèé ó, mo kàn wá síwájú yín. Àwọn tó wà níbí, tó wà lọ́nà jíjìn, àti ọkùnrin àtobìnrin, àtọkọ àtaya àtọmọmọ, ẹ̀mí mọ́, bá mi sọ sínú orúkọ yín, kí gbogbo á lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ, kí ohunkóhun má ṣe dá mi dúró láti wọ ìjọba ọ̀run rẹ sí mi. Ọ̀run ò bá mi sọ ọmọ mi sínú orúkọ yín. Wọ́n bá wà nínú orúkọ yín, wọ́n á máa ṣe ìfẹ́ yín, wọ́n á yè, ayé ò ní rí wọn mú, èèrà ò ní ráyè nínú ayé wọn, ọkàn wọn ò ní kúrò nínú ẹ̀yìn Ọlọ́run. Olúwa, bá mi sọ ọmọ mi sínú orúkọ yín. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, àtàwọn tó wà Nàìjíríà ní tó wà lókè òkun, Olúwa, bá a sọ sínú orúkọ yín, kí gbogbo ọ̀nà wọn kó lè máa ṣe kí ni o, kó lè máa true, kí ohunkóhun kó má ṣe dá wọn dúró láti débi gíga yín. Ẹ̀mí mọ́, jọ sọ àwọn sínú orúkọ yín. A fẹ́ kí àwọn orí òkè kó máa fọ̀ níbi gíga. Àwọn àdúrà tí mò ń gbà lọ́sàn-án lórí ẹ̀yin fún ẹ̀yin Ọlọ́run nìyẹn. Ẹ̀mí mọ́, jọ nínú àánú rẹ̀, bá mi sọ àwọn ẹ̀sìn orúkọ yín, kí èèrà kó má ṣe rà wọ́n ní gbogbo ọjọ́ ayé wọn, kí ègún ìdílé bàbá, ìdílé ìyá kó má tẹ̀ ṣe ráyè nínú ayé wọn. Olúwa, bá a sọ sínú orúkọ yín. Ẹ jọ̀ọ́ máa gbé ní orúkọ yín lọ́sàn-án àti lóru. Ẹ jẹ́ kó fi orúkọ yín ṣe ibùgbé. Oúnjẹ tó máa jẹ ní, orun tó máa sùn, rìn tó máa rìn ní, tó bá ń bẹ ní orúkọ wọn, ò ní ṣìrìn, wọn ò ní ṣe ọ̀rẹ́ ní, wọn ò ní ṣe ọkọ fẹ́, wọn ò ní ṣe aya fẹ́, wọn ò tẹ̀ ní ṣe course tó ní fi ògo fún Ọlọ́run, torí pé èèyàn Ọlọ́run lẹ́wọ̀n máa tọ́ọ̀ṣì sẹ́wọ̀n. Olúwa, sọ àmọ́ mi sínú orúkọ yìí, ẹ tẹ́wọ́ gbà wọ́n. Ẹ máa tọ́jú sí àmọ́ mi lọ́sàn-án àti lóru. Ẹ gbàdúrà yẹn, mummy, ẹ gbà, daddy, ẹ gbà. Ẹ máa tọ́jú sí àmọ́ mi lọ́sàn-án àti lóru. Níbi tẹ́yìn Ọlọ́run ní sí, ẹ má jọ yabẹ̀, má jọ wọbẹ̀ lọ. Bá ṣe ń sọ yẹn bẹ́ẹ̀ làṣẹ bẹ́ẹ̀ ń gùn lẹ́sẹ̀kẹsẹ̀ o. Ọlọ́run àṣẹ ń fi àṣẹ dáhùn o. In the mighty name of Jesus Christ.
Jẹ́ kí àwọn ọmọ mi kó máa live nínú orúkọ yín. Jẹ́ kí ògo wọn kó máa tàn nínú orúkọ ẹ̀yin Ọlọ́run. Olúwa, gba gbogbo ògo lórí ìgbà ayé àwọn ọmọ mi ní gbogbo ọjọ́ ayé wọn. In the name of Jesus Christ. Ọ̀run kó sílé wọn lórí. Ẹ jẹ́ máa béèrè fún ẹ̀jẹ̀ ààbò lórí wọn. Olúwa, tú ẹ̀jẹ̀ ààbò rẹ sórí àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ ààbò rẹ, bá mi tú lé wọn lórí. Bọ́n ṣe wà nínú orúkọ yín, jẹ́ kí ààbò yín kó dájú lórí wọn. Jẹ́ kí agbára yín kó wà nínú ayé wọn ní gbogbo ọjọ́ ayé wọn. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run tó máa fi ṣàṣeyọrí, Olúwa, bá mi gbé wọ̀ wọ́n. Ayé má jẹ́ ó dà wọ́n láàmú. Ọ̀tá má jẹ́ ó dà wọ́n láàmú. Abínú ẹni má jẹ́ ó lágbára lórí ayé wọn. Níbi iṣẹ́ wọn ni, níléèwé wọn ni, níbi ọjà wọn ni, nílé ọkọ wọn, nílànà wọn ni. Ayé, Olúwa, bá mi dì wọ́n mú, káyé má ṣe lágbára lórí ayé wọn. Kó má ṣe rí ìdààmú, kí ìdààmú má ṣe wọnú ayé wọn. Kí ayọ̀ wọn kó lè kún. Tí ayọ̀ wọn bá kún, ayọ̀ mi á lè kún láti lè máa ṣe kí ni o, láti máa wá èèyàn Ọlọ́run lọ́sàn-án àti lóru. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ, bá mi fi ayọ̀ kúnú ayé àwọn mi ní gbogbo ibi tó ń wá. Ẹ gbàdúrà yẹn. Àwọn kékeré ni bá ṣe ń gbàdúrà, ẹ má rò pọ́n kéré o. À ń súre fún ọjọ́ iwájú wọn. À ń gbàdúrà fọjọ́ iwájú wọn. Gbogbo àdúrà tá à ń gbà yìí, à ń ṣe kí ni o, à ń gbà sílẹ̀ torí ọjọ́ iwájú wa. Mo dẹ̀ gbàdúrà gbogbo àwọn òbí tá à ń bẹ lórí òkè gbógun àtàtà tí wà mẹ́ta ìmọ̀ join ni àwa náà jẹ́ àtàwà lókè òkun. Gbogbo alámájọ ń jẹ ọmọ in the mighty name of Jesus Christ. Oúnjẹ ọmọdé ní kúrò lẹ́nu wa. A ní iṣẹ́ fẹ́ lóun láti jẹ o. Ẹ lọ kọ́ sílẹ̀ bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ níjà yẹyẹ àmọ́ wa. Wọn ní fẹ́nikẹ́ni rọ́pò wa. Ẹni ẹlẹ́nu onígbà ṣe wa ṣe. Wọn ní dóṣẹ́jú kan fún wa in the mighty name of Jesus Christ.
Amen.
Wọn tá à ń ṣe wàhálà lọ́sàn-án àti lóru, alámájọ ń jẹ ọmọ wa in the mighty name of Jesus Christ. Ìròyìn ayọ̀ la dẹ̀ máa gbọ́ lórí àmọ́ yẹn. Ayé òde ní fọ́n dààmú wa. Jésù Kristi Olúwa wa. Amen. Ìjà lọ ṣí ìwé mímọ́. A fẹ́ gbàdúrà bíi méjì kan fún wọn bẹ́ẹ̀. Ká tó ti gbàdúrà fún àwọn tán ti tó lọ́kọ yẹn. Ọlọ́run ní ká gbàdúrà fún wọn. Personal one. Máa gbà fúnra wa fún àwọn ọmọ yẹn. Ká tó lọ fún general one. Ẹ bá mi wọ Isaiah 27. Ẹ̀jẹ̀ tó bá rí kó bá mi kà verses 1 to 6. A fẹ́ fi gbàdúrà fún àwọn ọmọ yẹn. A fẹ́ dojúkọ ọ̀tá. A dẹ̀ fẹ́ gbé béèrè fún àánú lórí wọn. Isaiah 27 verse 1 to 6. Bọ́lá ṣe ṣe fún mi nígbà tí mo jókòó síbí ni. Ń béèrè lọ́wọ́ Ọlọ́run látàárọ̀, Olúwa, kí ló fẹ́? Ọlọ́run á sọ fún mi tó bá tàkòkò. Isaiah 27 1 to 6. Ẹ tó bá rí kó bá mi kà á, bá jẹ́ English, bá jẹ́ Yorùbá.
Ní ọjọ́ náà
Yes, ma.
ni Olúwa yóò fi idà rẹ̀.
Ní ọjọ́ náà, ní ọjọ́ òní.
Ní ọjọ́ òní ni Olúwa yóò fi idà rẹ̀ mímú tí ó tóbi tí ó sì wúwo bá Léfíátánì ejò tí ń fò wí àti Léfíátánì ejò wíwọ́ nì.
Yes.
Òun ó sì pa dragoni tí ń bẹ ní òkun. Ní ọjọ́ náà, ní ọjọ́ òní, ẹ kọrin sí àjàrà ọtí wáìnì pípọ́n. Ẹ̀mí Olúwa yóò sọ, èmi ó bu omi wọn ọ nígbàkúgbà kí ẹnikẹ́ni má bàa bà ọ́ jẹ́. Èmi ó
Yes, ma. Èmi ò sọ di èmi ò ṣọ́ ní ọ̀sán àti lóru. Ṣé ti kúrò bẹ́ẹ̀ ni?
Yóò sọ ní ọ̀sán àti ní òru.
Yes, tí òru. Yes, ma.
Ìrònú kò sí nínú mi. Ta ní lè ìrunú kò sí nínú mi.
Ìrònú.
Ta ní lè dojú pàǹtírí ẹlẹ́gùn àti ẹ̀gún kọ mí ní ogun jíjà?
Kò sí o.
Èmi ìbá là wọ́n kọjá.
Kọjá.
Èmi ìbá fi wọ́n jóná pọ̀ ṣọ̀kan.
Amen.
Ta ní jẹ́ Kí ó di agbára mi mú, kí ó bá lè bá mi làjà. Èmi ó bá mi làjà. Yóò mú kí àwọn tí ó ti Jákọ́bù wá ta Gbòǹgbò.
Ta gbòǹgbò. Yes.
Ísírẹ́lì yóò tọ́nà, yóò sì rúdìí, yóò sì fi èso kún ojú gbogbo ayé.
Amen. Gbogbo Amen. Mo gbàdúrà, àwọn ọmọ wa, wọ́n á tọ́nà, wọ́n á rúdìí, wọ́n á sì ṣe èso, wọ́n á tàn kárí gbogbo àgbáyé in the mighty name of Jesus Christ. Ọwọ́ agbára Ọlọ́run, Ọlọ́run ló sọ, kò dẹ̀ ságbára tó lè yí padà. Ọlọ́run tó ń fẹ́ ṣe fún àwọn alẹ́lẹ́ yìí. Níbi tá a rò pé àwọn ọmọ ẹ lè dé, ògo wọn á wọ ọbẹ̀ lọ, á dẹ̀ tàn in the mighty name of Jesus Christ. Ẹ̀tọ́ akọ́ máa dojúkọ ó ní yóò ṣe ní ọjọ́ òní ní Olúwa fi idà rẹ̀ mímú tó tóbi tó wúwo bá àwọn ejò lẹ́fítẹ́nà ejò tó fò wí àti lẹ́fítẹ́nà ejò wíwọ́ ni wọ́n pa dágónì tó ń bẹ ní òkun. A máa gbàdúrà, máa sọ fún Ọlọ́run gbogbo ejò wíwọ́, gbogbo ejò tó ṣe kí ni a máa lo idà yẹn. Gbogbo wa láti ní idà yẹn, àtúrọ́ Ọlọ́run tó fún wa ní idà, máa lò ó. Jọ́ta ti gbàdúrà lọ́lọ́run sọ fún pé idà yẹn òun ti fún gbogbo wa o. A máa lo idà tó mú, tó tóbi, tó wúwo. Gbogbo ẹnikẹ́ni tó dúró gẹ́gẹ́ bí ilé Sẹ́fánì, ejò wíwọ́ ni, ìdílé ìyá mi, ìdílé bàbá mi ni, tó lè lọ dúró sọ́jọ́ iwájú àwọn lórí ògo àwọn mi, idà náà máa gún wọn pa.
Ọmọ mi.
Torí àwọn ọmọ yẹn gbọ́dọ̀ máa gbàdúrà kógo wọn kó ṣe kí ni o, kó bú jáde. A ó sọ fún Ọlọ́run pé gbogbo ẹnikẹ́ni tó dúró gẹ́gẹ́ bí Lẹ́fítánì, ṣé ní gbogbo àwọn ọmọ wa, àwọn ọmọ ológo ni wọ́n. Kò sí ọmọ tó wá sílé ayé tọ́lọ́run fún lógo.
Lórí ọmọ
Ṣùgbọ́n àwọn alágbára tó bá pàdé, ó máa ń yọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ lẹ́nu. Tó náà la ṣe sọ wọ́n sínú orúkọ Olúwa yẹn, kó má ṣe lágbára lórí wọn. Ètò náà ní ká gbàdúrà, ká mú idà. Gbogbo ẹnikẹ́ni tó dúró sọ́jọ́ iwájú àwọn ọmọ mi, gbogbo ẹnikẹ́ni tó ń ya ọmọ mi lẹ́nu, a máa gba papọ̀. Àwọn tó wà níbi iṣẹ́ ni, gbogbo àwọn tó ń da ọmọ mi láàmú níbi iṣẹ́, gbogbo àwọn tó ń da ọmọ mi láàmú nílé ọkọ, gbogbo àwọn tó ń da ọmọ mi láàmú láyìíká àtàgbègbè, ìdílé ìyá, ìdílé bàbá ni, idà náà tó mú tó wọ gbogbo ẹnikẹ́ni tó lòun ní jẹ́ ká ọmọ mi rí ògo wọn lò, gbogbo ẹnikẹ́ni tí ọmọ òdìdé tó ń fẹ́ fẹ́ ọmọ mi dà mí láàmú, idà náà tó mú tó wọ tó tóbi, ó yá gún wọn pa, gún wọn pa, gún wọn pa. Ìwà tọmọ ẹ̀wù kì í ṣe ọmọ yẹn, àwọn alágbára kan ní, ṣùgbọ́n tí ọba ṣẹ́gun wọn, ẹ̀rí pé àwọn yẹn aráyè lọ. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ pé a máa ṣe kí ni, a máa kọrin lórí àwọn yẹn, torí pé wọ́n máa di kí ni o, wọ́n máa di ọ̀rọ̀ tiwa, wọ́n máa wúlò fọlọ́run, èso wọn máa ẹja sọ fún ìdá Ọlọ́run tó mú tó wó tó tóbi. Ẹnikẹ́ni tó dìde ní ìdílé ìyá mi, ìdílé bàbá mi, tó ń ṣe òkú àwọn mi, tó ń ṣe àṣeré wọn, tó ń ṣe ayọ̀ wọn, tó jẹ́ kó máa yọ ọ́ lẹ́nu níbi iṣẹ́, kó máa yọ ọ́ lẹ́nu nílé ọkọ, ìdáná tó mú tó wó, ó yá gún wọn pa, ó yá gún wọn pa, ó yá gún wọn pa. Ó yẹ ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́ o, mo pa á láṣẹ ni, mo mú idà ẹ̀mí mọ́ fún mi, idà ọ̀run o, idà ọ̀run o, idà ọ̀run o, ó yá, mo mú lọ́wọ́ lọ́wọ́ báyìí. Tábàdí gbogbo alágbára ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ mi, àyíká àtàgbègbè táwọn ọmọ mi ń gbé ni, ìdílé àná ni, tó ń bínú sí ìwà láàyè àwọn ọmọ mi, àwọn tó ń bẹ, tó jẹ́ kó máa yọ ọ́ lẹ́nu níbi iṣẹ́ ni, kó máa yọ ọ́ lẹ́nu láyìíká àtàgbègbè ni, idà tó wo tó tóbi, ó yẹ máa gún wọn pa. Yes, àwọn alágbára ìdílé ìyá, ìdílé bàbá, alágbára ìdílé àná, alágbára àyíká àtàgbègbè, alágbára ọ̀rẹ́, ìsíríkà oríkè santa kọ́ríkè ṣímà oríkè síríkà oríkè santa oríkè ṣímà, gbogbo alágbára tó ń bẹ níbi iṣẹ́ àwọn ọmọ mi ni, tó ń bẹ níbi ìgbéyàwó wọn ni, tó ń yọ wọn lẹ́nu, tó ń yà wọn lẹ́nu, ìdáná tó mú tó wo yágùn ọ̀pá. Mọ́mí, ẹ gbàdúrà yẹn, dáàdì, ẹ gbà á. Àwọn ọgọ́rùn ti darapọ̀ mọ́ wa, àwa nìkan kọ́ là ń gbàdúrà yẹn. Ìdáná tó mú tó wo yágùn ọ̀pá gbogbo ẹnikẹ́ni tó fọmọ dààmú mi níbikíbi tó bá wà, ìdáná gún wọn pa. Màkàóríkà símà ìsíríkà oríkà santa kọ́ríkà ṣímà maurika sirika urika makurika shima kaurika sunturika shima kaurika zima isirika urika zima. Àwọn tó ń fò lọ sófurufú ni, tó lọ fẹjọ́ àwọn mi sùn, ìdáná ó yẹ gún ọ pa. Isirika urika zima. Agbára Sàtánì, nínú agbára ìkùnkùn náà ti dìde ní, nínú agbára Sàtánì náà ti dìde, nínú àjálẹ̀ náà ti dìde, nínú omi, nínú oríta mẹ́ta gbogbo àgbáyé.
Ní ogun mẹ́rin àgbáyé náà wà ní tó fẹ́ fa ọmọ dààmú mi, idà náà ó yá gún wọn pa. Idà náà tó mú tó wo tó tóbi, ó yá gún wọn pa. Màkàórí kẹsìmà ìsíríkà orí kẹsìmà màórí kẹsìríkà orí kẹsìmà. Gbogbo ẹnikẹ́ni tó ń yọ ayọ̀ àmọ́ mi lẹ́nu, gbogbo ẹnikẹ́ni tó ń yọ ìdílé àwọn ọmọ mi lẹ́nu, gbogbo ẹnikẹ́ni tó ń yọ ìṣeré àwọn ọmọ mi lẹ́nu, gbogbo ẹni tó ń fi iṣẹ́ àwọn ọmọ mi yọ ọ́ lẹ́nu, idà náà tó mú tó wo tó tóbi, ó yá gún wọn pa. Màkúrí kẹsìmà. Mo gbàgbọ́ gbogbo àwọn ọmọ orí òkè yìí, àwọn ọmọ àwọn táwa Nàìjíríà, táwa lókè òkun, ẹnikẹ́ni tó lóun ní jẹ́ kó gba ọmọ wa kó tàn, idà náà tó mú tó wo tó tóbi, ó yá gún wọn pa. Màúríkà símà ìsíríkà oríkà màúríkà síríkà oríkà sàǹdàkà oríkà síríkà oríkà símà. Gbogbo ẹnikẹ́ni tó lóun ní jẹ́ ká kọrin ayọ̀, màúríkà sírímà ìsíríkà oríkà sàǹdàkà oríkà bọ̀ríkà sùtúríkà ṣímà ìsíríkà oríkà sùtúríkà ṣímà. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí ìwà láyọ̀ náà nínú ayé àwọn ọmọ mi, ní ayé àwọn ọkọ máa yá ọmọ mi ní, ìdáná tó mú tó wọ tó tóbi, ó yá gún wọn pa, ó yá ṣá wọn wẹ́wẹ́. Gbogbo ọwọ́ òkùnkùn nínú ayé àwọn ọmọ mi, ìdáná máa gé. Yes, máa gé, máa gé, máa gé. Gbogbo ọwọ́ àìrí lórí àwọn ọmọ ẹ̀kọ̀ọ̀kan lórí òkè yìí, ìdáná ó yá máa gé. Yes, màkúrìkà ṣímà ìsíríkà oríkà máa màkúrìkà síntúríkà ṣímà káóríkà síntúríkà ṣímà káóríkà zímà ìsíríkà oríkà síntúríkà ṣímà múríkà síríkà oríkà síntúríkà ṣímà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ẹ̀yin òkùnkùn àgbáyé, ẹ gbọ́rọ̀ Olúwa.
Òkùnkùn àgbáyé,
Ẹ yọwọ́ kúrò lọ́rọ̀ ayé àmọ́ mi. Ikú kò yọwọ́ yín kúrò.
Ọ yọwọ́, ó yọwọ́ yín.
Ikú kò yọwọ́ yín kúrò nínú ọ̀rọ̀ ayé àmọ́ mi. Ẹ̀yin òkùnkùn àgbáyé, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ̀yin alágbára bí òkùnkùn ayé, ẹ gbọ́rọ̀ Olúwa. Ikú kò yọwọ́ yín kúrò lọ́rọ̀ ayé àmọ́ mi. Àkàóríkà oríkà ṣìmà. Ẹ gbọ́dọ̀ lágbára lórí ògùn àmọ́ mọ́ láti òní lọ. Ẹ gbọ́dọ̀ bá ọmọ mi rìnàjò wọn. Ẹ yọ ikú kò yọwọ́ yín kúrò nínú ayé àmọ́ mi. Ó yẹ ẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára Jésù. Ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ̀yin òkùnkùn àgbáyé, níbi tí wọ́n bá wà, ìsàlẹ̀ ilẹ̀, nínú àjàlẹ̀ ní, nínú omi ní tẹ́ ẹ lórí àwọn mi, ikú kó máa yọwọ́ yín kúrò nínú ayé àwọn mi. Ikú kó yọwọ́ yín kúrò nínú ayé àwọn ọmọ kan máa ya ọmọ mi. Lórí àwọn orí òkè yìí, gbogbo ẹgbẹ́ tó gbéṣẹ́ àwọn mi lé lọ́wọ́, gbogbo ẹgbẹ́ tó bá ṣẹ̀ṣẹ̀ lórí àwọn ọmọ mi, ikú kó yọwọ́ yín kúrò lọ́rọ̀ àwọn. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí wa láyọ̀ Ọlọ́run lórí àwọn èso mi, tani ẹni gbà ẹni gbọ́, ilẹ̀ kó lanu kó máa gbé mi. Gbogbo ẹ̀yin takú ti ayé àwọn ọmọ ẹ̀ takú ti Mósè, ilẹ̀ ńlá ló gbé wọn mì ní. Gbogbo ẹnikẹ́ni tó takú ti ògo àwọn mi, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa gbé wọn mì. Màúríkà síta ìsíríkà oríkà síntúríkà ṣímà màúríkà síntúríkà ṣímà káúríkà síntúríkà ṣímà káúríkà sàǹtà kóríkà ṣímà. Gbogbo ẹnikẹ́ni tó yọ ọmọ orí òkè lẹ́nu, ó yá, ikú kó yọ wọ́n kúrò lọ́rọ̀ ayé wọn. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi àwọn ọmọ orí òkè yìí dá àwọn òbí wa láàmú, dá òbí láàmú, àwọn táwa Nàìjíríà, táwa lókòkò ní, ikú kó yọ wọ́n kúrò lọ́rọ̀ ayé àwọn ọmọ wa. In the name of Jesus Christ, amen. Ó sọ ń bẹ̀, ó ní, ó lé mi Olúwa ni ó sọ, èmi ò bu omi wọn nígbàkúgbà, kí ẹnikẹ́ni kó má bàa ṣe kí ni o, kí ẹnikẹ́ni má bàa jẹ́, èmi ò ṣọ́ wọn ní òru àti lọ́sàn-án. Ẹ jẹ́ kó sọ fún Ọlọ́run, Olúwa, fi omi ìgbàlà rẹ tú sínú ọkàn àwọn ọmọ mi. Ẹ jẹ́ kó gbàdúrà yẹn fún wọn. Olúwa, bá mi tú omi ìgbàlà sínú ọkàn wọn, omi ìyè, omi ìyè tó máa máa yè lọ́sàn-án àti lóru, tí ọwọ́ ayé ò lè rí wọn mú. Bá mi tú omi ìyè sínú ọkàn wọn, bá mi tú omi ìgbàlà sínú ọkàn wọn. Jẹ́ òǹgbẹ ìgbàlà ń gbẹ àwọn ọmọ mi, bá mi fún ọ lómi ìgbàlà mu. Ó yẹ ẹjá gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, òǹgbẹ ìgbàlà ń gbẹ àwọn ọmọ mi. Tí wọ́n bá mu omi ìgbàlà, oh my God, wàhálà ò sí lọ́rùn wa mọ́. Èrè gbà ń fúnra pápá náà tó máa ṣe kí ni ìwà tó máa fà á tó máa yà wá lẹ́nu, torí pé mímọ́ ló máa darí ọkàn wọn. Olúwa, jọ nínú àánú rẹ, bá mi fún ọmọ mi lómi ìgbàlà mu, omi ìyè, omi ìyè tó ń gbẹ ayé òní gbẹ wọn, tó ní dapọ̀ mọ́ ayé yìí, tó ní báyé rìn, tó tẹ̀ ní tó wọn ayé ò tẹ̀ níwọ̀n ojú wọn ọ̀run. Olúwa, bá mi fún ọmọ ẹ̀ lómi ìgbàlà rẹ mu. Olúwa, bá mi fún ọ lómi ìyè mu, kí ayé wọn kó lè nítumọ̀, kẹ́ lè máa ṣọ́ wọn lọ́sàn-án àti lóru. Tí ọmọ ẹ̀ bá mu omi ìyè, tó mu omi ìgbàlà, ara tù wọ́n nínú ẹ̀mí, nínú ara wọn ò ní ṣaláìní ohun tó dára.
Ọlọ́run fúnra ẹ̀ ló máa ṣọ́ wọn lọ́sàn-án àti lóru. Ẹ gbàdúrà ẹ. Ọlọ́run májẹ̀mú, àwọn èso mi rèé, bá mi fún ọ lómi ìgbàlà mu, bá mi fún ọ lómi ìyè mu, bá mi tú omi sí wọn lára, bá mi tù wọn lára ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ á gbàdúrà yẹn papọ̀. Ẹ má lọ ìkéré o, gbàdúrà yẹn, àjọ iwájú wọn nìyẹn. Olúwa, tú àwọn ọmọ mi lára, fún ọ lómi ìyè mu, fún ọ lómi ìgbàlà mu, tú omi ìtura sínú ayé wọn. Omi ìtura, bá mi tú sínú ayé wọn, bá mi máa ṣọ́ wọn lọ́sàn-án àti lóru, tọmọtọmọ, tilétilé wọn. Màórí kàsímà, omi ìtura tó ẹgbọ́n nǹkan tó bá dáwọ́lé yóò máa ṣe rere. Olúwa, bá mi tú sí wọn lára. Olúwa, bá mi tó mi ìtura sí àwọn ọmọ mi lára. Ẹ gbàdúrà yẹn kí àwọn má ṣe ṣìyàn. Táwọn ẹ bá gba ìtura, wọn ò ní sílé onílé lọ, wọn ò ní ṣìyàwó fẹ́, wọn ò ní ṣi ọkọ fẹ́. Olúwa, bá mi tu àwọn ọmọ mi lára ní gbogbo ọ̀nà, bá mi rọ̀jò ìtura sí wọn lára, bá mi rọ̀jò ìtura sí wọn lára, bá mi rọ̀jò ààbò sí wọn lára, tẹ́ máa máa ṣọ́ wọn lọ́sàn-án àti lóru. Màkúrì kẹsùntúrí kẹsímà káúrí kẹsùntúrí kẹsímà. Ó ní kí ẹnikẹ́ni má bàa jẹ́, kí ẹnikẹ́ni má bàa ṣe kí ni ọkọ má ṣe jẹ àwọn mi, kí ẹnikẹ́ni má ṣe fọkàn àwọn mi. Olúwa, bá mi ṣe kí ni, bá mi rọ̀jò ìtura lé wọn lórí lọ́sàn-án àti lóru. Màkúrì kẹsàntà kórì kẹsímà ká kẹ́nikẹ́ni kó má bàa ní àwọn ọmọ mi lára. Olúwa, jọ̀ọ́, kẹ́ lè bá máa dáàbò bò wọn lọ́sàn-án àti lóru. Jésù Kristi, bá mi tú omi ìtura sí wọn lára. Olúwa, bá mi tú omi ìtura sí wọn lára. Olúwa, bá mi tú omi ìtura sí wọn lára. Olúwa, bá mi tú omi ìtura sí wọn lára. Màkàórí kẹsìntúrí kẹsímà káórí kẹsìntúrí kẹsímà káórí kẹsímà. Tẹ́ bá wo ọ̀rọ̀ Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á tún àdúrà ẹ gbà. Tẹ́ bá wo English ẹ yẹn, ẹ rí i pé ó ní I will, yes, ó ní, "I did Lord do keep it. I will water it every moment." Tó lóun bá ń bomi sáwọn, ẹ wo nǹkan tí tó bá gbìn nǹkan lákòókò ẹ̀rùn, tó bá ń bomi sí every day, kò ní mọ àìní ohunkóhun. Ó ní, "I will water it every moment, lest any hurt it. I will keep it night and day." Omi tọ́lọ́run bá bomi sí àwọn wa lára, tó ń bu omi ìgbàlà sí wọn lára, tó ń fún wọn lómi ìyè, tára ń tù wọ́n, kò sẹ́nikẹ́ni tó máa pa wọ́n lára. Lọ́sàn-án láàárọ̀, Olúwa máa ṣọ́ wọn. Ọlọ́run olùṣọ́, àwọn èso mi rèé sẹ̀. Yá gbàdúrà yẹn o. Bí Ọlọ́run ṣe ní ká gbà nìyẹn o. Ọlọ́run jọ̀ọ́, àwọn èso mi rèé, bá mi fún ọ lómi ìgbàlà mu, bá mi fún ọ lómi ìyè mu, bá máa tù wọ́n lára lọ́sàn-án àti lóru. Olúwa, bá máa ṣọ́ wọn lọ́sàn-án àti lóru, kí ayé má ṣe fọkàn, káyé kó má ṣe ní wọ́n lára, kí ìnira kó má ṣe wọnú ayé ọmọ tó Ọlọ́run bá ń tú omi sí lára, ìnira ò lè wọnú ayé ẹ̀. Olúwa, tó náà mo ṣe kọ́ wá síwájú yín, Ọlọ́run ìyanu, mi ò fẹ́ káwọn ọmọ mi mọ ìnira, bá mi tù wọ́n lára ní gbogbo ọ̀nà. Àti àwọn tó wà nílé ọkọ ni o, àti àwọn tó ti márì ni, àwọn tó wà níléèwé ni, Olúwa, bá mi tù wọ́n lára, bá mi tù wọ́n lára, fún rere tẹ́ wọn lọ́rùn, fún rere bá mi tẹ́ wọn lọ́rùn, jẹ́ kó lè ṣe àṣeyọrí gbogbo ọ̀nà wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù. Ọlọ́run ọ̀rọ̀, ẹ̀yin lẹ sọ pé ẹ máa máa ṣọ́ àwọn ọmọ mi lọ́sàn-án àti lóru. Ìsìríkà oríkà sùntúríkà ṣímà káoríkà sùntúríkà ṣímà káoríkà sùntúríkà ṣímà. Ọlọ́run olùṣọ́ o, àwọn èso mi rèé, àtọmọ ọmọ kọ́ máa yá mọ́, àtàwọn tó wà nítòsí, wà lọ́nà jíjìn, Olúwa bá máa ṣọ́ wọn lọ́sàn-án àti lóru. Olúwa máa ṣọ́ wọn lójú ohun lójú àlá. Olúwa bá máa ṣọ́ wọn tògótògó wọn. Olúwa máa ṣọ́ wọn tílétílé wọn. Olúwa bá máa ṣọ́ wọn níbi iṣẹ́ wọn. Olúwa bá máa ṣọ́ wọn. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká wọn. Olúwa, bá mi tú omi ìtura sínú ayé wọn. Omi ìyè, bá mi fún wọn mu. Ẹ gbàdúrà yẹn. Olúwa, fún àwọn ọmọ mi lómi ìyè mu. Tó bá mu omi ìyè, wàá rí pé ọ̀rọ̀ òǹgbẹ Ọlọ́run ló máa gbẹ wọ́n. Òǹgbẹ ayé ò tẹ̀ ní gbẹ wọ́n, ìwà ayé ò ní sí nínú ayé wọn, torí pé mímọ́ ló máa darí wọn. Ta ni ìyè? Òun ni Jésù Kristi. Ó lèmi ní ìyè àti òtítọ́, èmi ní ọ̀nà àti ìyè àti òtítọ́. Kò sí ẹnikẹ́ni tí ìyè bá ń bẹ nínú ẹ̀, ayé kankan lè rí dà láàmú. Olúwa jọ̀ọ́, Ọlọ́run ìyè, wọnú ayé àmọ́ mi, bá mi fún ọ lómi ìyè mu. Jẹ́ kí ìyè rẹ kó pààrọ̀ gbogbo ẹ̀mí tí kì í ṣe tọlọ́run tó ń bẹ nínú wọn, tí inú mi ò dùn sí.
Fi ẹ̀mí ìyè, omi ìyè rẹ fún àwọn mi mu, kí gbogbo ẹ̀mí tí kì í ṣe tọ́lọ́run kó lè gbẹ dànù nínú ayé wọn, nínú ayé ọmọ kọ́ máa yá mọ́, kó lè máa ṣèfẹ́ yín títí ẹ̀yàn náà máa fi dé. Ẹ jẹ́ àti sọ fún Ọlọ́run, Olúwa bá mi tú omi ìtura sí wọn lára, omi ìtura tí wọn kì í ṣaláìní ohun tó dáa láyé wọn, omi ìtura tí màmá gbóhùn àwọn ọmọ mi níbi gíga, bá mi tú sí wọn lára, tú àwọn ọmọ mi lára nínú ẹ̀mí, nínú ara, tú wọn lára, ohunkóhun tó bá dáwọ́lé kó lè ṣe rere. Olúwa, tù wọ́n lára, kí ẹnikẹ́ni kó má ṣe ní wọn lára níbi iṣẹ́ ni, nílé ìwé ni, nígbéyàwó wọn ni, nínú ọjà wọn ni, níbikíbi tó máa fara gẹ́gẹ́ bí èèyàn. Jẹ́ kí omi ìtura kó wà nínú ayé wọn, kí ẹnikẹ́ni kó má ṣe hurt wọn, kẹ́nikẹ́ni kó má ṣe ní àwọn ọmọ mi lára. Olúwa àwọn olúwa, jọ nínú àánú rẹ, lọ́sàn-án àti láàárọ̀, ẹ ṣọ́ gbogbo àwọn èso mi, gbogbo àwọn èso orí òkè yìí, àwa táwa Nàìjíríà tó wà lókè òkun. Ọlọ́run olùṣọ́, ó yẹ máa ṣọ́ wọn lọ́sàn-án àti lóru. Olúwa máa ṣọ́ wọn lọ́sàn-án àti lóru. Olúwa máa ṣọ́ wọn lọ́sàn-án àti lóru. Jésù Kristi Olúwa wa, amen. Ìjà gbàdúrà yẹn ń bẹ̀rẹ̀, ká sọ fún Ọlọ́run pé Olúwa, àwọn tó ti marry, ẹ sọ fún Ọlọ́run pé Olúwa bá mi di ìgbéyàwó wọn mú, bá mi tú omi ìtura sínú ìgbéyàwó wọn, má jọ má ní láyé wọn, ayé má jọ ní wọn lára, ẹnikẹ́ni má jọ tún gbéyàwó wọn ká. Àwọn tó ti máa rí, ẹ gbàdúrà yẹn o. Olúwa jọ̀ọ́, má jẹ́ kí ọmọ mi ọkùnrin kó ṣìyàwó fẹ́. Ẹ má nà ìkéré o, wọn bá ìjọ ọmọ ọdún kan, gbàdúrà fún ọjọ́ iwájú ọ̀lẹ́ ń gbà yẹn. Ọmọ mi ọkùnrin má jọ ṣe ìyàwó fẹ́, àwọn ọmọ mi obìnrin má jọ ṣe ilé ọkọ, má jọ ṣe ọkọ fẹ́, má jọ ṣe ilé yà. Mo máa ń sọ fún ẹ dáadáa, tíyàwó bá tí ọmọ bá ṣe ọkọ fẹ́ tó ṣe ìyàwó fẹ́, lálàyé òbí yẹn ó já sásán, kì í pé má jẹ́ ó já sásán, torí pé ìyàwó tàbí ọkọ ọmọ yẹn tẹ̀ ní jẹ́ kéèyàn kó rójú ráyè láti ṣe kí ni o, láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yẹn. Mo dẹ̀ gbàdúrà gbà tá à ń bẹ lórí òkè yìí, àní tọ́mọ lásán, àní tọ́mọ fẹ́ lòmíràn láti jẹ. Ìyàwó tí ó bá jẹ́ pé èèyàn sì fẹ́, kò sí ètò kan pẹ̀lú fámìlì ọkọ, àwọn ẹbí ẹnìkan ló máa ṣe kí ni o, ló máa tọ́jú. Gbogbo tọkọ bá pa, ìdílé fámìlì ìyàwó ọkọ ló máa lọ. Ẹ já gbàdúrà yẹn. Olú àwọn èso mi rèé. Mo sọ fún wọn pé tó ń bá sí lọ́dọ̀ yín, ẹ mú píṣọ sọ́dọ̀, ẹ máa wo píṣọ wọn. Píṣọ ọmọ mi rèé o. Ọlọ́run má jẹ̀mú, má jọ ṣíléyà, má jọ ṣe ọkọ fẹ́. Àtọmọ ọmọ àwa girama, ẹ gbà fún àwọn ọmọ wa. Àwọn ọmọ ọmọ mi má jọ ṣíléyà, má jọ ṣe ọkọ fẹ́. Àwọn tó wà nílé ọkọ, Olúwa bá mi tú omi ìtura sínú ayé wọn, gbọ́dọ̀ mọ ìnira níbi iṣẹ́ wọn, nígbéyàwó wọn ni, lórí ọjà wọn, ìnira ò gbọ́dọ̀ wọnú ayé wọn. Bá máa ṣọ́ wọn lọ́sàn-án tó káyé má ṣe rí wọn mú. Ẹ bá mi ṣọ́ ọjọ́ iwájú wọn, kọ́ máa ṣe ṣíléyà. Ẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé. Ọlọ́run májẹ̀mú, mo fi gbogbo fámìlì àwọn ọmọ mi lé yín lọ́wọ́, mo fi ìdílé àwọn èso mi lé yín lọ́wọ́. Ọ̀run ò bá mi tù wọ́n lára. Omi ìgbàlà pípé bá mi túbọ̀ rọ̀ sínú ayé wọn, àtàwọn àtọmọ àtọkọ àtaya wọn. Bá mi rọ̀jò ìtura sínú ìgbéyàwó wọn. Ìnira má jẹ́ ó wọnú ayé wọn. Gbogbo ọwọ́ ìnira bá mi gbẹ́ dànù nínú ìgbéyàwó àwọn ọmọ mi. Lórí iṣẹ́ wọn, gbogbo ọwọ́ ìnira bá mi gbẹ́ dànù. Gbogbo ọfà ìnira lórí iṣẹ́, nínú iṣẹ́ àwọn ọmọ mi, nínú ọjà wọn, Olúwa gbẹ́ dànù. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi àwọn tó bá fẹ́ ní àwọn ọmọ mi lára níbi iṣẹ́ ni, níbi ọjà wọn, lórí ìgbéyàwó wọn, ọ̀run bá mi kọlù wọ́n, wọ́n ṣòfò dànù. Mò ń wá èèyàn lọ́run lọ́sàn-án àti lórí àwọn èso mi. Olúwa jọ̀ọ́ bá máa jà fún wọn. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dà ọmọ mi láàmú, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dà wọn láàmú níbi iṣẹ́ wọn. Ọkọ máa ya ọmọ mi ní, Olúwa bá mi máa jà fún wọn. Àwọn ọmọ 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 mi ní, wọn ò gbọ́dọ̀ ṣe ọkọ fẹ́, wọn ò gbọ́dọ̀ ṣe aya fẹ́. Ayé ò gbọ́dọ̀ rí wọn mú, ìpinnu ògo gbọ́dọ̀ ṣẹlẹ̀ wọn lórí. Ẹ̀yin èso mi, ibi ìtura ní kẹ́ máa ṣe kí ni ó ní kẹ́ wọ̀ lọ, ara kó tù yẹn, súre fún wọn. Ẹ̀yin èso mi, ara gbọ́dọ̀ tù yín lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká yín o. Ẹ lọ kẹ́ lọ ṣe rere. Ìròyìn ayọ̀ ní kí n máa gbọ́ lórí yín. Ẹ máa fọhùn níbi gíga. Ọkọ tẹ máa mú wálé kó jẹ́ látọrí ìtẹ́ wá, ìyàwó tẹ máa mú wá kó jẹ́ látọrí ìtẹ́ wá. Ẹ ní farayàn, ẹ máa súre fún wọn. Ẹ̀yin tẹ máa mú wálé tí mi ò ní ráyè jóúnjẹ yín, ẹ ní mú wá sílé mi. Èṣù ò níyàn fún yín. Ọlọ́run májẹ̀mú ni kó bá mi yàn fún yín látọrí ìtẹ́. Ọlọ́run rókè gbógun yìí bá mi yàn fún àwọn ọmọ mi látọrí ìtẹ́, kí lè máa fi ògo àtọ́lá fún yín gbogbo ọjọ́ ayé mi. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ẹ wá gbọ́ nǹkan tọ́lọ́run tá a máa gbàdúrà verse 4 yẹn o.
Ó ní ìrònú mi kò sí, ó ní ìrònú kò sí nínú mi. Tàbí ta ló lè dojúkọ pàǹtí ẹlẹ́gùn? Ẹ̀gún kọ́ mi, ègún kọ́ mi ní ogun jíjà. Èmi ìbá là kọjá, èmi ìbá fi wọ́n jóná ṣọ̀kan pọ̀. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó so ọ́ pọ̀ ogun lọ́jọ́ iwájú àwọn mi. Nísinsìnyí lọ́jọ́ iwájú wọn, láàárọ̀ wọn, lọ́sàn-án, lálẹ́ ni. Olúwa, bó ṣe nǹkan ṣe sọ ọ́ pọ̀, Olúwa rọ̀jò náà lé wọn lórí, jó wọn run pọ̀, jó wọn run. Ẹnikẹ́ni tó dúró sọ́jọ́ iwájú àwọn mi, ọjọ́ ìgbéyàwó wọn ni, iṣẹ́ wọn ni, ayọ̀ wọn ni, èso wọn ni. Ọ̀run ò bá mi rọ̀jò náà súfìrì látòrí tẹ́ rọ̀ lé wọn lórí. Wọ́n ti ń dani, wọ́n ì máa dani. Olúwa rọ̀jò náà lé wọn lórí, jó wọn run pọ̀, jó wọn run, jó wọn run, kí ìpinnu òkùnkùn kó má ṣe ṣe lórí àwọn èso mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run ọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ dìde pẹ̀lú ìrunú yín, mo fẹ́ kẹ́ dìde pẹ̀lú ìbínú yín. Gbogbo ẹnikẹ́ni tó ń dáná ogun lórí àwọn èso mi, gbogbo ẹnikẹ́ni tó ń dáná ogun lórí àwọn ọmọ ọmọ aya ọmọ mi, lórí iṣẹ́ wọn ni, lórí ọjà wọn, lórí ìgbéyàwó wọn, nísinsìnyí lọ́jọ́ iwájú ni, Olúwa bá mi rọ̀jò sífìrì lé wọn lórí níbikíbi tó bá wà lógún mẹ́rin àgbáyé, níbikíbi tó bá lè wà ní orílẹ̀-èdè àgbáyé. Olúwa bá mi rọ̀jò sífìrì lé wọn lórí. Olúwa bá mi jó wọn run papọ̀. Àtẹni tó bẹ̀ lọ́wọ́ ẹ̀, àtẹni tó bẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹ gbàdúrà yẹn o. Ẹnikẹ́ni tó ń dáná ogun lórí àwọn ọmọ mi, ẹnikẹ́ni tó ń sọwọ́ pọ̀ ogun lórí iṣẹ́ àwọn ọmọ mi, lórí ọjà, lórí ìgbéyàwó wọn, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ yọ àwọn ọmọ mi lẹ́nu lọ́sàn-án wọn, láàárọ̀ wọn ni, lọ́sàn-án lálẹ́ wọn ni, ọ̀run ó bá mi rọ̀jò sífìrì lé wọn lórí. Dídé nínú ìbínú rẹ, bá mi fi iná àti àrá, bá mi fi fọ́ wọn tútú. Yes, ẹ gbàdúrà yẹn o. Màá kàsímà, màá kàsáríkà orí kàsímà, ìsíríkà orí kàsímà. Ẹ sọ fún ọlọ, ẹnikẹ́ni tí ọwọ́ ọ̀ka mi, ẹnikẹ́ni tó rí mi mú, tó fẹ́ fi iṣẹ́ àmọ́ mi dààmú wọn, tó fẹ́ fi ayé àmọ́ mi dààmú mi, tó fẹ́ fi ìgbéyàwó àmọ́ mi dààmú wọn, ọ̀run òdìdé nínú ìrìnnú rẹ, tó fẹ́ fi ọjọ́ iwájú àmọ́ mi dààmú wọn, ọ̀run òdìdé nínú ìbínú rẹ, bá mi rọ̀jò ìbínú lé wọn lórí, bá mi rọ̀jò ìbínú rẹ lé wọn lórí. Ó yẹ tú wọn ká, fọ́ wọn tútú, pa wọ́n run kúrò lórí àlàyé. Ìsíríkà oríkà sẹ́ńtóríkà ṣìmà. Gbogbo ẹ̀ka tó lóun ní jẹ́ láyọ̀ lórí àmọ́ mi, Olúwa fàrà náà tú wọn ká, fi àrà náà tú wọn ká, pa wọ́n run kúrò lórí àlàyé, sọ wọ́n dá láìlágbára in the mighty name of Jesus Christ. Ìsíríkà oríkà sẹ́ńtóríkà ṣìmà. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ọ̀run á dìde nínú ìbínú ẹ̀, á fọ́ gbogbo orí àwọn ọ̀tá wa tútú in the mighty name of Jesus Christ. Amen. Lóun fún mi ní orin kan nígbà tí mo jókòó síbi, ó ní ká fi gbàdúrà. Orin ẹ̀ ń kọ wípé ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi.
Ìbànújẹ́ ò
Ìbànújẹ́ jẹ́ kó jìnnà sílé mi. Wọ́n múnú mi dùn, bàbá onílé ayọ̀.
Ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi má jẹ́
kó pa mí lẹ́kún.
Ilẹ̀kùn.
Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá,
Ayọ̀ mi,
Bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ jẹ́ kó jìnnà sílé wa.
Ìbànújẹ́ ò jẹ́ kó jìnnà sílé mi. Wàá múnú mi dùn.
Múnú wa dùn, bàbá onílé ayọ̀.
Yes.
Ọ̀rọ̀ ayọ̀
Ayọ̀ mi
mi má jẹ́ kó pa wá lẹ́kún.
A máa fi gbàdúrà. Bóyá mo ṣe sísà mi tó kọ́ dé lẹ́ẹ̀kan, bí mo ṣe ń kí wọn lọ́lọ́run fún mi lórí yẹn, ó ní ká fi gbàdúrà. Olúwa, ṣílẹ̀kùn ayọ̀ lórí àwọn ọmọ mi. Ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìdùnnú, ilẹ̀kùn ìgbéga lórí gbogbo àwọn èso mi. Olúwa bá mi ṣílé wọn lórí. Ìbànújẹ́ kó jìnnà sínú ayé àwọn ọmọ mi lórí àwọn èso mi títí ẹ̀yìn Jésù máa fi dé. Má jẹ́ mọ̀ ìbànújẹ́ lórí ayé wọn. Má jẹ́ kí àwọn ọmọ mi kó sọ ọ̀rọ̀ ayọ̀, má jẹ́ wọ́n sọ di ìbànújẹ́. Múnú mi dùn lórí àwọn èso mi. Má jẹ́ n sunkún láàárọ̀ lọ́sàn-án lórí wọn. Olúwa, má jẹ́ káyé kó sọ ayọ̀ mi di ìbànújẹ́ sẹ̀. Jẹ́ kí ìbànújẹ́ kó jìnnà sínú ilé mi. Jẹ́ kí ìbànújẹ́ kó jìnnà sílé àwọn ọmọ mi. Olúwa jọ̀ọ́, ṣílẹ̀kùn ayọ̀ fún àwọn ọmọ mi. Jẹ́ kí orí àwọn ọmọ mi kó kàn ké, jẹ́ máa gbúrò wọn níbi gíga. Ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, lórí àwọn èso mi, bá mi ṣílẹ̀kùn ayọ̀ fún wọn. Ilẹ̀kùn ìgbéga, ẹ máa fẹ́ gbàdúrà ilẹ̀kùn tẹ́ fẹ́ kọ́ Ọlọ́run kó ṣí fún wọn. Ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn àlàáfíà, ilẹ̀kùn ọkọ rere, ọmọ rere, ilẹ̀kùn aya rere, Olúwa bá mi ṣílé wọn lórí. Màúríkà síríkà oríkà símà, ilẹ̀kùn lẹ́tà ayọ̀, lẹ́tà ìgbéga, kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ ilé, bá mi ṣí lórí àwọn èso mi, ọkọ máa ya ọmọ. Ẹ gbàdúrà yẹn. Ilẹ̀kùn kílẹ̀ fẹ́ kọ́ lọ́ọ́ kó ṣílé wọn lórí, ilẹ̀kùn àánú, Olúwa bá mi ṣílé wọn lórí. Màkàóríkà símà, ilẹ̀kùn ojú rere àtàánú ní gbogbo ọ̀nà, Olúwa bá mi ṣílé àwọn ọmọ mi lórí. Màóríkà síríkà oríkà símà, jẹ́ kí n máa gbúra àwọn ọmọ ẹ̀ níbi gíga. Ẹ gbàdúrà fún wọn. Jẹ́ kó rí àwọn ọmọ mi kó kan òkè. Jẹ́ kí bánújẹ́ kó jìnnà sílé mi. Má jẹ́ mọ̀ sàárà àwọn ọmọ mi láyé mi. Gbogbo àwọn ọmọ tẹ́ fi fún mi, ọkọ máa ya ọmọ, mo mọ̀ bẹ̀rẹ̀ wọn, má jẹ́ mọ̀ pín wọn. Ẹ gbàdúrà yẹn. Ẹrù tábí ọmọ kì í gbé tí kì í ṣí, má jọ gbé ká mọ́lé. Bàtà ọ̀fọ̀, bàtà bànújẹ́, má jọ bọ́ sẹ́nu ọ̀nà mi, sẹ́nu ọ̀nà ọmọ mi, má jọ bọ́ sí sẹ́nu ọ̀nà wọn. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ayọ̀ mi lórí àwọn ọmọ mi, má jẹ́ ká kó sọ́ di ìbànújẹ́. Ohun tí mo rí lórí àwọn ọmọ mi tínú mi ń dùn, ayé má jọ sọ́ di korò mọ́ mi lọ́wọ́. Ẹ gbàdúrà yẹn. Ayé má jọ sọ́ di ìbànújẹ́ mọ́ mi lọ́wọ́. Ẹ gbàdúrà, Olúwa, àwọn èso má jọ di àrùká. Jésù, jọ ṣàánú fún mi. Ẹ gbàdúrà yẹn. Ọmọ ọmọ kan máa yá mọ́ ní, má jẹ́ káyé wọn sọ, má jẹ́ káyé kó sọ ọ́ dìdàkudà mọ́ mi lọ́wọ́, má jọ di àrùká mọ́ mi lọ́wọ́. Mọ́ mi, ẹ gbàdúrà yẹn. Daddy, ẹ gbà á. Màkúrì kẹsímà káwúrì kẹsímà, ayọ̀ tí mo rí, má jẹ́ káyé sọ di ẹkún mọ́ mi lọ́wọ́. Ọlọ́run májẹ̀mú, gbogbo ohun tí gbogbo plan ìbànújẹ́ táyé plan lórí àwọn ọmọ mi, Olúwa bá mi yí dànù. Olúwa gbẹ́sẹ̀ lé. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa gbẹ́sẹ̀ lé. Sọ ìmọ̀ òkùnkùn dasán lórí àwọn èso mi, sọ ìmọ̀ta dasán. Olúwa, mo máa gbàdúrà lórí gbogbo àwọn ọmọ orí òkè yìí, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun. Ọlọ́run jọ, nínú ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ṣeré bá máa ṣílé wọn lórí. Ìbànújẹ́ ọkọ̀rọ̀ tó má jọ wọnú ìdílé kankan. Má jẹ́ ń bá ẹnikẹ́ni sunkún lórí òkè, má jọ kán bẹ́ẹ̀ náà sunkún lórí òkè yìí. Ọlọ́run ààbò, bá mi dáàbò bo gbogbo àwọn èso wa. Ayọ̀ wa, má jẹ́ ká kó sọ́ di ìbànújẹ́. Ẹrù tàbí ọmọ kì í tú, má jọ gbé ká mọ́lẹ̀. Ọlọ́run mi, jọ nínú àánú rẹ̀, ṣàánú fún wa lórí òkè yìí. Àánú ni mo béèrè, àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o, àwíjàre kò màmá sí o. Àánú ni mo béèrè o, àwíjàre kò màmá sí o. Àánú ni mo béèrè o, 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 àwíjàre kò màmá sí o. Lórí àwọn èso wa, àwíjàre kò màmá sí o. Àánú ni mo béèrè o. Ẹ yá máa béèrè, Olúwa bá mi rọ̀jò àánú sórí àwọn èso mi. Gbogbo ibikíbi tó ń bá farahàn, jẹ́ káàánú kó máa fọhùn nínú ayé wọn. Olúwa, jẹ́ káàánú kó fọhùn nínú ayé wọn. Màóríkà sí màkáóríkà sí màkáóríkà sí nítoríkà ṣímà. Àwọn ọ̀rẹ́ tó máa bá rìn tó máa ṣì wọ́n lọ́rùn, èdè àìdè tó ní ṣe parí, olú ẹjọ́ bẹ́ sílẹ̀ láàrin wọn, tó ní pa ẹnìkíní àti kejì lára. Gbogbo ẹnikẹ́ni tó máa bá rìn, gbogbo ẹnikẹ́ni tó máa bá rìn tó ní tó máa di ọjọ́ ayé tó ní jẹ́ kí ayọ̀ wọn kó kún, Olúwa kún wọn níyà. Èdè àìdè tó ní ṣe parí, Olúwa jọ̀ọ́ bẹ́ sáàrin wọn. Àwa tí ọmọ ti dàgbà, gbàdúrà bọ́lá ń ṣe fi sí mi lọ́kàn. Bàbá níyàwó tọmọ mi ti ń fẹ́ tó ẹ pé kì í ṣe right one, èdè àìdè tó ní ṣe parí, Olúwa jọ̀ọ́ bẹ́ sílẹ̀ láàrin wọn, tó ní pa ìkíní àti kejì lára. Ọkọ tọmọ mi ti ń fẹ́, ìyàwó tọmọ mi ti ń fẹ́, ẹ gbàdúrà yẹn omi mẹ́ni tó ń bá wí o, tó ẹ pé kì í ṣe ìfẹ́ yàn Ọlọ́run, tó ẹ pé Sátánì ló yàn fún ọ̀run o, èdè àìdè tó ní ṣe parí, tó nípa kìíní àti kejì lára, Olúwa jọ̀ọ́ bẹ́ sílẹ̀ láàrin wọn. Ẹ̀mí mọ́ tó nípa kìíní àti kejì lára, ẹ là o. Tó nípa kìíní àti kejì lára, tó máa fira wọn sílẹ̀ jẹ́jẹ́ láìsí wàhálà, láìsí ìpalára, Olúwa jọ̀ọ́ bẹ́ sílẹ̀ láàrin wọn. Ẹni tí ọmọ mi máa mú wá sílé tí ì ṣe ìfẹ́ yìn Ọlọ́run, Olúwa, èdè àìdè tó ní ṣe parí, jẹ́ kó bẹ́ sílẹ̀ láàrin wọn. Ẹ gbàdúrà yẹn o, ìmọ̀ ẹni tó jẹ́ láàrin wa, ẹ̀mí mọ́ ní kó gbà á. Ìsíríkà oríkà santa kóríkà ṣímà, ìsíríkà oríkà símà. Ọkọ tọmọ máa fẹ́, ìyàwó tọmọ máa fẹ́ tí mi ò ní lè jóúnjẹ ọmọ, ayérayé o, fi èdè àìdè tó ní ṣe parí fi sáàárín wọn. Bá mi tú wọn ká fún rẹ, bá mi yan ẹni bí ọkọ rẹ fún wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù ni mo gbàdúrà. Amen, amen, amen. In Jesus' name, fire. A máa lo verse 6, a máa fi máa súre fún wọn. Ó ní yóò mú kí àwọn.
Tí ó ti Jákọ́bù wá tàn gbòǹgbò. Ísírẹ́lì yóò tọ́ná, yóò sì rúdìí, yóò sì fi èso kún ojú gbogbo ayé. Kí la máa sọ? A máa sọ fún Ọlọ́run pé Olúwa, ọmọ mi, Olúwa, ẹ dìde, ẹ máa tàn, ẹ máa ta gbòǹgbò níbi gbogbo tẹ bá lọ, ẹ dẹni gíga, ẹ dẹni ńlá, ògo yín kó tàn kárí gbogbo àgbáyé, ògo yín kó fọ̀ níbi gíga, ògo yín kó máa níbikíbi tẹ bá farahàn báyìí, kó máa rí ògo àtẹwà Ọlọ́run kà nínú ayé yín, kí ògo yín kó bẹ̀rẹ̀ sí máa tàn, kẹ́bẹ̀rẹ̀ sí máa rí, kó máa rí yàtọ̀ pé ẹni ọ̀tọ̀ a kì í rí ọmọ ọba kó wọ́n rẹ̀ bá lára. Ẹwà Ọlọ́run, ògo Ọlọ́run o, ó yá bú jáde lórí gbogbo àwọn èso mi, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní níbi gbogbo tó bá farahàn, níbi iṣẹ́ wọn, níbi ọjà wọn ni, láyìíká àtàgbè, nílé ọkọ, nídìílé ọkọ, nídìílé àná ni. Olúwa, jẹ́ kí egbòǹgbà ọmọ mi kó tàn, jẹ́ kí ògo wọn kó tàn, jẹ́ kí ògo ọmọ mi kó tàn kárí gbogbo àgbáyé nínú ẹ̀mí, nínú ara. Ó yẹ jẹ́ gbàdúrà yẹn fún wọn ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù ayérayé Ọlọ́run má jẹ́ níbikíbi tí àwọn èso mi bá farahàn á, Olúwa, jẹ́ ó ta gbòǹgbò nínú ẹ̀mí, nínú ara, jẹ́ kó ta gbòǹgbò, jẹ́ kó máa tàn kárí gbogbo àgbáyé, jẹ́ kó ògo àwọn mi kó máa tàn, jẹ́ kó ògo wọn kó tàn nínú ẹ̀mí, nínú ara, àtàwọn èso mi ni, àti ìyàwó wọn, àtọkọ wọn, àtọmọ ọmọ ọmọ ni. Olúwa, mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ó yẹ ẹ lọ fọ̀ níbi gíga, ẹ lọ tọ̀ níbi gíga, ẹ lọ sọ níbi gíga. Màóríkà síríkà oríkà santa kóríkà ṣímà, níbi iṣẹ́ yín ni kó tó pẹ́ ẹni méjì ẹgbẹ́ ní àkọ́kọ́. Maorika síríkà oríkà santa ká nílé ọkọ ni. Ó yá, ẹ̀yin tẹ́ jẹ́ obìnrin, mọ́mì lẹ́ máa jẹ́, ẹ̀ ní jẹ́ ìyàwó tó máa rán kiri. Ìsíríkà oríkà símà, ẹ̀yin tẹ́ jẹ́ ọkùnrin, nílé àná yín, daddy lẹ́ máa jẹ́ in the name of Jesus Christ. Ẹ̀ ní ṣiṣẹ́ ẹrú in the name of Jesus Christ. Purika sarika oríkà zunturika shima maorika sima, ẹ lọ tayọ, ẹ lọ fọ níbi gíga, orí lẹ máa jẹ́. Ohun téèyàn fi ń ṣe orí, ìbùkún, àlàáfíà, ìgbéga, ẹ̀mí mímọ́, kólúwa kó yànda ẹ̀ fún yín. Ẹ ní ṣerú ẹgbẹ́ yín láyé yín. Ẹ gbàdúrà fún wọn. Ẹ̀yin èso tẹtinú mi jáde, àtọmọkọ́mọ yá mọ́, ẹ ní ṣerú ẹgbẹ́ yín láyé yín. Àwọn èèyàn ló máa sìn yín, òkè lẹ máa wà níjọ ọwọ́ yín, òkè ló máa ẹ máa fúnni ni. Ẹ ní tọrọ jẹ láyé yín. Ẹ súre fún wọn. Ohun téèyàn bá fẹ́ lèèyàn máa béèrè. Ẹ̀yin èso mi, ẹ ní tọrọ jẹ. Ojú owó ò ní pọ́n yín, ojú àlàáfíà ò ní pọ́n yín, ẹ ní ṣaláìní ohun tó dáa láyé yín. Màkàóríkà síntúríkà ṣìmà, ẹ̀yin lẹ máa ṣe orí àwọn ẹlẹgbẹ́ yín níbi gbogbo, ní gbogbo ọ̀nà yín. Tọ́nà rẹ̀ tó lágbára kó fà nínú ayé yín, ògo Ọlọ́run kó fọ̀ nínú ayé yín. Mọ́mí, ẹ súre fún wọn. Ògo Ọlọ́run kó fọ̀ nínú ayé yín, àánú kó fọ̀ nínú ayé yín. Màkàóríkà síntúríkà ṣe màkàóríkà ṣe màkà, ibi gíga làyè yín wà o. Ó yẹ ẹ lọ jókòó níbi gíga, ẹ lọ fọ̀ níbi gíga. Ẹ̀yin ọmọ ọkọ máa ya ọmọ mi, ẹ lọ fọ̀ níbi gíga. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, mo súre fún gbogbo ẹnìkọ̀ọ̀kan. Ó yẹ ẹ lọ fọ̀ níbi gíga. Mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àtúndíjú Ọlọ́run alààyè, gbogbo àwọn ọmọ tá à ń wá sórí òkè yìí, tá à ń finú kan wá Ọlọ́run alààyè wá, tá à wá èèyàn wá, tá à ń wá pẹ̀lú ìfẹ́ àti ìṣọ̀kan, gbogbo àwọn ọmọ wa kọ́ lọ fọ̀ níbi gíga. Àtàwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun, ó yẹ ẹ lọ sọ níbi gíga, ẹ lọ fọ̀ níbi gíga. Ògo yín kó tàn, ìràwọ̀ yín kó tàn, orílẹ̀ máa jẹ́, ẹ ní jẹ́ èrù, ẹ ní ṣerú ẹgbẹ́ yín. Gbogbo àwọn tó ti ròyìn pin kọ́ máa tẹríba fún Ọlọ́run alààyè nínú ayé yín, kéde wúlò fún Ọlọ́run. Ayọ̀ yín ti dé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá ọkọ lórí òkè yìí, àwọn ọmọ wa tó ti tó lọ́kọ, ó yẹ ẹ máa gbọ́ ọkọ tiyín, ẹ ní fẹ́ ọkọ lọ́kọ. Ẹ̀yin tẹ́ ti tó fẹ́ ìyàwó, ẹ gbọ́rọ̀ Olúwa, ìyàwó tí ń lẹ máa fẹ́ in the name of Jesus Christ. Ọwọ́ òbí orí òkè, àní iṣẹ́ fẹ́ lòmíràn láti jẹ, àní ṣiṣẹ́ fẹ́ lòmíràn láti jẹ, àní ṣàṣedà, àní ṣàṣìnù, àní gbàdúrà gbànú níjọ́ ayẹyẹ àwọn ọmọ wa, wọn ò ní dúró ṣẹ́jú kan fún wa in the name of Jesus Christ. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, gbogbo àwa òbí, ẹrù tábí ọmọ kì í tú, wọn ò ní gbé ká ọmọlé. Àní mọ sàárà ọmọ wa, àánú òdẹ ní fàṣọjọ ń jọmọ o, àní dààmú lórí àwọn ọmọ wa. Gbogbo èso tó lọ́n fún wa pátá, mo pa láṣẹ, wọn ò ní du àrùká. Àtọmọ ọmọ ọkọ máyámọ́, wọn ò ní di àrùká fún wa. Àwọn tó bá wà nínú oyún, ọmọ máa sọ̀kalẹ̀ láyà tàlàfíà. Àwọn tó dẹ̀ ń wọ́ ọmọ máa lóyún láyà tàlàfíà. Àwọn tó ń wáṣẹ́, wọ́n á ríṣẹ́, wọ́n á ṣe kòǹgẹ́ iṣẹ́ rere.
Ọ̀run kó dáhùn sí gbogbo ayé àwọn ọmọ wa. Ó ti rí bẹ́ẹ̀ o. Ire ta súnédẹ̀ wà nídẹ̀ ire túmọ̀ sí fún àwọn ọmọ wa kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ jẹ́ kó ṣèdí díẹ̀. Ayọ̀ wa ti kún lórí wọn. Bẹ́ẹ̀ ni ó rí. Gbogbo ohun tí ọkàn wa ń fẹ́ lórí àwọn ọmọ yẹn, ọ̀run kó ṣe é fún wọn. Àdúrà wa ti gbà in the name of Jesus Christ. Amen, amen, amen. Jesus name fire. A ní ẹ jẹ́ ká lọ fún ìṣẹ́jú kan, bóyá ní kankan ta fẹ́ kí kọ́lọ́n ṣe fún àwọn ọmọ wa, personal one. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run láàrin ìṣẹ́jú kan. Olúwa, mo ń retí kan báyìí lórí àwọn ọmọ mi, Olúwa bá mi ṣe fún wọn. Mo ń retí kan báyìí lórí àwọn ọmọ mi, Olúwa bá mi ṣe fún wọn. Ó yẹ ẹ jẹ́ àgbà láàrin ìṣẹ́jú kan. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name fire. Yẹ bá mi gbàdúrà gbogbo àwọn ọmọ ẹ̀ kí Ọlọ́run ọ̀run látorí ìtẹ́ wá kó bá mi rọ̀jò ìyè, omi ìyè kó bá mi fún ọmọ. Gbogbo àwọn èso wa ìpátá, kọ́lọ́run kó bá mi fún wọn lómi ìyè mu. Tọ́lọ́run bá fún wọn lómi ìyè mu, ẹ rí i pé wọ́n á máa ṣe ìfẹ́ Ọlọ́run, àní dààmú lórí wọn. Olúwa bá mi fún gbogbo àwọn ọmọ ẹ̀ lómi ìyè mu. Jẹ́ kí ògo wọn kó dìde, kó máa tàn kárí gbogbo àgbáyé. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn èso wa pátá tó wà Nàìjíríà, tó wà lókè òkun, àwọn ọmọ ọmọ ọkọ máa yá mọ́. Omi ìyè rẹ, Olúwa bá fún ọmú, Olúwa bá fún ọmú, Olúwa bá fún ọmú, Olúwa bá fún ọmú. Olúwa jẹ́ kí ògo kó dìde, kó máa tàn. Alágbára tó bá yọ ọ́ lẹ́nu lẹ́yìn àdúrà yìí, idà náà, Olúwa fi gún wọn pa. Màkàórí kẹsì, jẹ́ káwọn ọmọ kó fún ọ níbi gíga. Gbogbo ohun tí ayé wọn nílò, Olúwa bá mi ṣe fún wọn. Jẹ́ kí ayọ̀ akókún bá wa ra àwọn yìí padà lọ́wọ́ gbogbo ọwọ́ alágbára ìrí. Sọ wọ́n sínú orúkọ yín, jẹ́ káàbò yín kó dájú. Gbogbo àwọn ọmọ yìí pátá, Ọlọ́run májẹ̀mú jọ ó, má jà fagi sórúkọ ẹnikẹ́ni nínú wọn, má jà dàrúkà fún wa. Ìròyìn ayọ̀ ní ká máa gbọ́ lórí wọn. Ẹ bá wa sọ ọ́ sínú orúkọ yín, bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Jẹ́ bá mi gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, kọ́lọ́run kó bá mi pèsè ọmọ rere fún wọn. Kọ́lọ́run kó bá mi pèsè ọmọ rere fún àwọn tó wà nínú oyún náà, kọ́lọ́run bá mi sọ láyọ̀ tàlàfẹ́. Ẹjẹ́ àgbà papọ̀. Olúwa, gbogbo àwọn èso yìí tó ń retí Ọlọ́run fún ọmọ rere, ẹ̀yin tẹ̀bí àná ò bá mi bẹ̀ ọ́ wò. Àwọn tó wà nínú oyún, ẹ bá mi sọ láyọ̀ mi, má jẹ́ pọ̀ jẹjẹ, má jẹ́ pọ̀ jẹ́. Áńgẹ́lì ẹgbẹ̀bí bá mi gbẹ̀bí fún ẹjẹ́ àgbàdúrà yẹn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọlé ńlá lórí òkè yìí, Olúwa bá bẹ̀ wọ́n wò. Ọ̀run bẹ̀ wọ́n wò, ọ̀run bẹ̀ wọ́n wò, ọ̀run bẹ̀ wọ́n wò, ọ̀run bẹ̀ wọ́n wò. Ọlọ́run ayérayé, Ọlọ́run májẹ̀mú, képè ní wákàtí àwọn tó wà ní bá mi sọ̀rọ̀ láyọ̀ tàlàáfíà. Jágbóhùn ìyá, jáká gbóhùn ọmọ, omi má jò pọ̀ jẹjẹ, má jò pọ̀ jù. Áńgẹ́lì àgbẹ̀bí ò bá mi gbẹ̀bí wọn. Àwọn áńgẹ́lì àgbẹ̀bí ò òde ọ̀run mẹ́tẹ̀ẹ̀ta bá mi gbẹ̀bí wọn. Jẹ́ ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Yẹ bá mi gbàdúrà fún àwọn tó ń wáṣẹ́ àtàtọ́ ní business, kọ́lọ́n kó bá mi dá lé wọn, kọ́lọ́n kó gbórí wọn sókè, kí ògo Ọlọ́run kó bú jáde. Ó yẹ gbàdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àtọ́yìn wáṣẹ́ lórí òkè yìí, èyí tẹ́ pèsè iṣẹ́ fáwọn tó ń wá Friday, ìpèsè iṣẹ́ fẹ́nìkan, gbogbo àwọn tó kù, ẹ bá mi pèsè iṣẹ́ rere fún, ẹ bá mi lànà iṣẹ́ rere fún wọn. Ọlọ́run májẹ̀mú, àwọn tó ń tajà oní business, bá mi sọ business wọn di ńlá lórí òkè yìí. Olúwa múnú ẹnìkọ̀ọ̀kan dùn, àti ìyá àtòbí àtọmọ ní. Olúwa bá mi dá lé ayé ẹnìkọ̀ọ̀kan in the name of Jesus Christ. Jésù Olúwa wa. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ rere àtaya àtàwọn tí gbéyàwó wọn wà lọ́nà, kẹ́mi mọ́ kó gbàkóso ohun gbogbo, kẹ́mi mọ́ kó jẹ́ra rẹ̀, kọ́lọ́run kó ṣe rẹ̀ lógo. Ó yẹ ẹja gbàdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi àwọn ọmọ tó fẹ́ ṣègbéyàwó lẹ́yìn lọ́wọ́. Àwọn tó ń tí rọkọ, bá mi pèsè ọkọ rere wọn, bá ń pèsè ìyá rere fún wọn. Àwọn tó ń ti lọ́kọ tó fẹ́ ṣèyàwó nínú ọdún yìí, nínú oṣù yìí, Olúwa gbàkóso ohun gbogbo. Ìdíwọ́ dènà, Olúwa mú kúrò, ọwọ́ ayé mú kúrò. Ẹ̀mí mọ́ gbàkóso fọmọ eré, jẹ́ kán fọmọ eré jíǹkì wọn, jẹ́rìí ara yín Olúwa.
Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ wá fi Jésù Kristi Olúwa wa, amen. Ìjẹ́ fún àwọn tó ń béèrè fún ìwé ìgbélùú, àwọn kan ti ṣe interview, wọ́n ń retí result. Àwọn kan dẹ̀ fẹ́ ṣe interview lọ́sẹ̀ yìí, kọ́lọ́run kó darapọ̀ mọ́ wọn, kọ́run kó ṣáájú wọn, kọ́run kó fọhùn lórí ayé wọn. Àwọn kan náà dẹ̀ ń retí lẹ́tà ayọ̀, kọ́run kó approve. Ẹ jẹ́ á gba mẹ́ta yẹn papọ̀, àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo àwọn tó ń retí lẹ́tà, àwọn tó ti ṣe interview, Olúwa gba certificate wọn fún wọn. Olúwa gbà fún wọn nílùú káìlú tí ẹnìkọ̀ọ̀kan wá wà. Olúwa lọ síbi tó wà, embassy ibi tó wà, Olúwa lọ gbà jáde. Ìdíwọ́ dènà, Olúwa mú kúrò. Àwọn tó ń jẹ́ pé wọ́n tẹ̀ ti ṣe, àwọn tó fẹ́ ṣe interview lọ́sẹ̀ nínú oṣù yìí, ẹ̀mí mímọ́ mú wọn pass. Àwọn tó fẹ́ jókòó test exam ní, Olúwa darapọ̀ mọ́ wọn, jẹ́ kó pass, jẹ́ kó ṣàṣeyọrí. Àwọn tó fẹ́ ṣe interview lọ́sẹ̀ yìí, lóṣù yìí, Olúwa jọ̀ọ́ darapọ̀ mọ́ wọn. Olúwa jẹ́rìí ara yín bá wọn ṣe, jẹ́ kó rí ojú rẹ̀ àtànú rẹ̀, ọgbọ́n Ọlọ́run tó máa fi ṣàṣeyọrí, Olúwa bá mi fi fún wọn. Olúwa darapọ̀ mọ́ wọn. Àwọn tó ń dẹ̀ ń retí approval, Olúwa bá wa approve ẹ̀. Ẹ̀yin áńgẹ́lì ọ̀run o, ẹ wọ ọbẹ̀ lọ, ẹ lọ gbé àwọn fáìlì sórí tébù tó máa ti approve ẹ̀, kí ayọ̀ wa kó lè kún, ká lè yìn ín lógo lórí òkè yìí. Jésù Olúwa wa, amen. Ọlọ́run ìgbàlà, gbogbo àwọn ọmọ nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi gbàdúrà fún ọ, Olúwa fún ọ lómi ìyè mu. Olúwa bá mi fún ọ lómi ìyè mu. Tó bá mu omi ìyè, wọn á padà wá sílé bí ọmọ nínàkínà. Olúwa bá mi rọ̀jò omi ìyè sínú ọkàn wọn. Ó yẹ já gbàdúrà fún ọ ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, omi ìyè ni mò ń bèèrè nínú ọkàn gbogbo àwọn ọmọ yìí, káyà yọ àwọn òbí kó lè dùn. Olúwa fún ọ lómi ìyè mu. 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 Ọkàn wọn gbòǹgbẹ omi ìyè rẹ̀. Ọkàn wọn gbòǹgbẹ omi ìyè rẹ̀. Ẹ̀yin tẹ́ fún ọmọ nínàkínà lómi ìyè tó padà wá sílé, ẹ bá mi fún ọ lómi ìyè mu, kí ayọ̀ àwọn òbí, káyà àwọn òbí kó lè kún lórí ayé wọn. Bá fún ọ lómi ìyè mu. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, amen. Àmì gbàdúrà gba àwọn èèyàn yìí, Olúwa, ọwọ́ ìwòsàn látorí tẹ̀wá, Olúwa kó nà sínú ayé wọn. Àti èyí tó wà lọ́sítù ní o, àti àwọn torúkọ wà ní bíbá ẹni, Olúwa bá mi pàṣẹ ìyè ìwòsàn sínú ayé wọn, gbé wọn dìde, àti ọkùnrin àtobìnrin àtàgbà àtọmọdé ni. Olúwa mú àìsàn kúrò ní láàárín wa lórí òkè yìí. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìwòsàn, pàṣẹ ìwòsàn sínú ayé ọkùnrin, sínú ayé obìnrin, sínú ayé ọmọdé, sínú ayé àgbà. Mú ọwọ́ àìsàn kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórí òkè yìí. Mú ọwọ́ àìsàn ẹ̀mí, àìsàn ara kúrò nínú ayé ẹnikẹ́ni. Pàṣẹ ìwòsàn sínú ayé ẹnìkọ̀ọ̀kan. Mo fún yín ní ẹ̀jẹ̀ Jésù mu. Ẹ̀yin èèyàn, ẹ mu ẹ̀jẹ̀ Jésù. Ó yẹ máa mú, ó yẹ máa mú, ó yẹ máa mú, ó yẹ máa mú, ó yẹ máa mu ẹ̀jẹ̀ Jésù. Ẹ gba ìwòsàn pátá. Jésù Olúwa wa, amen, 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 Jesus name. Pétérù, ìjọ fìtọ́ ara gbàdúrà fún, ó gba ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bá ṣe fi tara gbàdúrà gbogbo àwọn èèyàn yìí, àṣẹ ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú ayé yín lọ. Bá ṣe ní kó rí bẹ́ẹ̀ ni kó rí fún yín. Báyìí ta ní kó lọ kó lọ, ìta ní kó wá kó wá. Àlàáfíà Ọlọ́run kó jọba ní gbogbo àwọn èèyàn yìí. Bẹ́ẹ̀ ni ó rí o. Lórúkọ tó Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen. Jesus name, fire. Yà nídìí, ṣé kò sẹ́ni tó ní prayer request? Ká lọ gbàdúrà sínú omi. Ṣé kò sẹ́ni tó ní prayer request kan fi kó yọra ẹ̀ kúrò nínú mute? Mo gbàdúrà àti gbà. Yẹ ká mú omi wa sókè kẹ́bẹ̀ sì máa bá ṣe ń jẹ agbára Ọlọ́run wọbẹ̀ o. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi níyanu kan, áńgẹ́lì tó ń rú omi. Ó yẹ gbàdúrà, ẹ kọrin yẹn. Bẹ́ ṣe ń kọrin ẹ tẹ́ mi yẹn, agbára Ọlọ́run wọbẹ̀ lọ. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Mo gbàdúrà, áńgẹ́lì tó ń rú omi ní odò Bẹ́sádà, mo pè é sínú omi kọ̀ọ̀kan tó ń bẹ lọ́wọ́ wa, ó yẹ wú ọbẹ̀ lọ. Áńgẹ́lì ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ gbé ọkùnrin abirùn yẹn dìde. Mo pe iná agbára ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, áńgẹ́lì ó yẹ wọnú omi ọwọ́ ẹnì kọ̀ọ̀kan lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Omi ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa, àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọbẹ̀ lọ. Àṣẹ ìgbédìde lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọbẹ̀ lọ. Mo béèrè fún iná orí pẹpẹ, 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 iná orí pẹpẹ. Ó yá, wọnú omi tó ń bẹ lọ́wọ́ wa lọ. Mo sọ iye omi tó ń bẹ lọ́wọ́ wa, mo sọ ní iná orí pẹpẹ. Tó bẹ́ẹ̀ gẹ́ tá a bá ṣe é mu gbogbo ohun tó lè jẹ́ ọfà, gbogbo àfijọ òkùnkùn lójú olójú àlá nínú ayé wa, nínú ayé àmọ́ wa, kí iná orí pẹpẹ kó máa jó wọn run lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù, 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 ẹ̀jẹ̀ Jésù. Ó yá, wọnú mi lọ. Ó yá, mo sọ mi di ẹ̀jẹ̀ Jésù, mo sọ di gbogbo òṣè, mo sọ di ìwòsàn, mo sọ di ìtúsílẹ̀, mo sọ di ìtura. Ibikíbi tí omi bá ti dé, gẹ́gẹ́ bí Ezekiel 47, ó níbi tó dò méjì bá pàdé, ó ní kí ìwòsàn ẹsẹ̀kẹsẹ̀ kó wọbẹ̀, ìmúláradá kó wọbẹ̀. Bí ẹ̀jẹ̀ Jésù bá ṣe ń kọ ẹ̀jẹ̀ wa, tó ń kọ ẹ̀jẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, àṣẹ ìmúláradá kó wọnú ayé wa lọ, àṣẹ ìtura kó wọnú ayé wa lọ, àṣẹ ìgbédè kó wọnú ayé wa. Ohun tó lè ṣe tẹ́lẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ kábẹ̀sì máa ṣe. Tó bá ṣe ń wọn sínú ilé wa, táwọn ohun síbi ọjà wa, gbogbo ẹ̀mí àìmọ̀ tó ń bá wa gbé, tó ń bẹ nínú ilé wa, kó máa ṣe kí ni, kó iná kó máa lé wọn jáde, kó lọ ṣègbè sínú òkun pupa. Àlàáfíà Ọlọ́run kó jẹ́ tiwa. Báyé fẹ́ lọ sùn lónìí láàárọ̀ yìí, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Àwa tá dẹ̀ ti jí dẹ̀ ni mo gbàdúrà lónìí, ìbùkún Ọlọ́run kó fà nínú ayé wa. Gbogbo àwọn èso wa pátá, ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé wọn. Ó ti dára fún wa o, ọkàn á ti balẹ̀ o. Ọwọ́ òbí ànídẹni àgbégbìn, ànídẹni àwátì o. Nẹ́lẹ́nu nígbà ṣe wá ṣe. Lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ àti lórúkọ tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún wa. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ jẹ́ àyà kúrò nínú mute ká ṣe ọ̀fẹ́. Ẹ jẹ́ àṣẹ ọ̀fẹ́ ní ìṣọ̀kan, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́.
Jésù Kristi Olúwa wa.
Ọmọ tí Ọlọ́run ìdàpọ̀ tẹ̀mí sọ̀kalẹ̀ bí àdàbà kó máa bá wa gbé, ó sì jùmọ̀ kópa láyọ̀ àtọkàn mọ́ ọkàn tó sì tó Olúwa. Nítòótọ́ ire àti àánú yóò máa tẹ̀lé ayé wa gbogbo.
Nítòótọ́ ire àti àánú máa tẹ̀lé
A ó máa gbélé Olúwa láyọ̀ àti láéláé.
Láéláé.
Àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Akọ̀mọ̀nà wa. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi a wà níwájú Ọlọ́run. À ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ọlọ́run yẹn di rírí fún wa. Ó sì ń fún wa ní ìsinmi káàkiri. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé ká sì ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àwa àti Ọlọ́run wà níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru. Bó ṣe ń wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa. Ó ń fún mi ní ìsinmi káàkiri. Ó ń kọ́ mi ní ìgbésẹ̀ tá a máa gbé a sì ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi a wà níwájú Ọlọ́run, à ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru.
Ọkọ mi, a wà níwájú Olúwa, ń sì ń wá Olúwa lọ́sàn-án àti lóru, yóò sì di rírí fún
Ọlọ́run yẹn di rírí
Wá fún wa ní ìsinmi.
wa.
Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé a sì ṣe rere. Amen, amen, amen. Jesus name. Fire.
Àmín lórúkọ Jésù.
Amen. Bẹ́ẹ̀ ni ó rí o bá ṣe wí létí Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa ṣe fún wa nìyẹn o.
Amen. Àmín Jésù.
Lórúkọ tí Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Àmín.
Amen, amen, amen.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Jesus name. Fire. Ẹ jẹ́ kí hallelujah méje o. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah. Hallelujah.
Our Lord is good all the time.
All the time. All the time. Thank you, Jesus.
Thank you, ma. Ẹ jẹ́ bá mi kí gbogbo àwọn ọmọ yẹn o.